Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí. Ilẹ̀ tó mọ́ wa lónìí, mo gbà ládùúrà fún yín. Ẹ̀yin tí ilẹ̀ dẹ̀ ń ṣúbá, mo gbà ládùúrà fún yín. Ẹ̀yin tẹ́ wà ní ìrọ̀lẹ́, ibikíbi tó lè wùn kí òṣùpá àti ọjọ́ tó ń darí ayé, ibikíbi tó lè wùn kó kọ sí yín. Á di ibi ire, á di ibi ayọ̀, kò ní di ibi ìkorò, kò ní di ibi ẹkún o. Bí mo ti sọ ìbẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń fìfẹ́ bá mi rìnrìn àjò, particularly gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo kí yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ kí bó ṣe ń lọ náà lẹ́ ń tẹ̀lé, mo kí yín o. A kí yín láàárọ̀ yìí. Ojú ò ní tì wá, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Àwọn tó ń wá ṣubú wa náà, a kí yín. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún yín ṣe. Tẹ́ bá wá yí padà, kòtò tẹ́ ń gbẹ́ kalẹ̀, ẹ̀yin lẹ́ máa jìn sí. Torí àwa ò lè pa ibi fẹ́nikẹ́ni. Bàbá mi ọkọrin, wọ́n ní èmi ò gbèrò ìkà sẹ́nikẹ́ni, Olúwa yóò máa rọ̀ wá ṣe. Àtàwa tó ń lùlù àtẹ̀yìn tó ń jó, kíbi má ṣe bẹ́ẹ̀ nìkankan. Àtàwa tó ń lùlù àtẹ̀yìn tó ń jó, àtàwa tó ń sọ̀rọ̀ àtẹ̀yìn tó ń gbọ́, kíbi má ṣe bẹ́ẹ̀ nìkankan. Lágbára Ọlọ́run, ibi ò ní bá wa o. Ẹni tó bá wá robi sí wa, tó gbẹ́ kòtò ibi kalẹ̀, fúnra rẹ̀ ló máa jìn sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kò pọ̀. Ibi tọ́rọ̀ dé yìí, a nídìí ká máa tanra wa jẹ, a nídìí ká máa parabolate. Mo sọ lánàá, ẹ mọ̀ pé kò yẹ kí mi jáde mọ́, kò yẹ kí mi sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n ọmọ kọ kò ní ṣaláì ṣèṣe ọkọ, ọmọ àlè kò ní ṣaláì ṣèṣe ọmọ àlè. Ìwà tó ní kálukú bá wù lẹ fi máa mọ irú ẹ̀dá tó jẹ́. Ẹ̀yin blogger, mo kọ́kọ́ fẹ́ bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí kí n tó lọ sórí topic tí a kọ. Ẹ̀yin blogger, ẹ wà very careful. Ẹ lọ ń kọ wípé they arrest Dr. Sunday Igboho at border. A máa gbé yín ṣépè tẹ́ ẹ bá stop ẹ̀. Àárọ̀ yìí, mo kàn déédéé check àwọn kankan online, particularly that woman, Mama SOJ. This lady, what is your problem? Is it by force they are doing a blog? Is it by force to be a blogger? It's not a crime being a blogger, but is it by force? Tí ẹ ò bá rí message gbé síta, ẹ ẹ̀dẹ̀ lọ́wọ́ nǹkan míì ṣe. There is a lot of content. Ẹ kọ sórí headline ẹ ní they have arrest only breaking news, they have arrest Sunday Igboho at border. Ọlọ́run ò ní fún yín nísinmi tẹ́ ẹ bá stop nǹkan tẹ́ ń ṣe yẹn o. Ẹ ní nísinmi. You cannot be using somebody's life láti máa fi cash cruise. Ìjọ tí Sunday Igboho ti wà ní border, ṣe débi tó wà ní? Ìjọ tó ti wà ní Kútọ́nù, ṣe débi tó wà ní? Ṣágolo mílìkì lẹ lọ́ra fún onílé ọlọ́nà tó jẹ́, ṣágolo mílìkì lẹ lọ́ra fún ṣẹ lọ kí? Èmi ò fènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé, mi ò fènìyàn ṣe Ọlọ́run. Omi sọ pé Sunday Igboho lọ́lọ́run. Àwọn tó ju Sunday Igboho lọ, ẹ ti sọ wípé wọ́n wà, àdẹ̀gbà pé wọ́n wà, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló ju gbogbo wa lọ. But ẹni tó gbẹ́ ẹgbẹ́rù tí dọ̀tí dà sí lára níbi tó ti ń bẹ ẹgbẹ́rù, ṣókí pẹ̀lẹ́ ní àbí ṣe ni wọ́n kàn dé ó sọ pàkọ́ sẹ́yìn tó kàn ń jẹun lọ? Why are you like that? Mo mọ̀ pé Yorùbá ni woman yẹn máa jẹ́, wàá dẹ̀ máa ṣe bí ẹni pé Yíbò ni ẹ. Bó ṣe fine tó yẹn, bó ṣe dáa tó, tó dùn wò lójú yẹn, ṣó yẹ kó jẹ́ pé ìwọ la máa bá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìgbà tí mo máa wọnú fídíò tó gbé síta, Saheed ọmọ Bọ̀tálá tó rí tó tún complain pé àwọn DSS wá káwọn mọ́lé pọ́ wáyé òun níbọn. Mo ní, look at this lady. Ohun tó kọ sínú headline yẹn, ẹni èṣù ló pọ̀ jù láàrin ẹ̀yin tẹ̀pẹ̀rẹ̀ ẹ̀yin blogger yẹn. Àmọ́ àwọn tó ń ṣe dáadáa láàrin yín, but ẹni èṣù ló pọ̀ jù láàrin. You have to be very careful. Àìjẹ́ bẹ́ẹ̀, you will meet yourself where you don't expect. Ẹ̀yin náà lè da gbogbo ẹ̀rú tó rẹ́ fẹ́ make owó, tó rẹ́ fẹ́ make followers. Ẹ̀yin lẹ da gbogbo ẹ̀rú, ẹ̀yin lẹ initiate most of Yorùbá bloggers táwọn náà mọ̀ nǹkan tó yẹ kó ṣe, tó yẹ pé rándanrandan lẹ́lòmíì ń gbé jáde, nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹ máa lo headline topic kan tí ò ṣẹlẹ̀ lẹ máa lò. You have to stop it. Nǹkan tí ò jọra lẹ máa fi máa wéra yín. Why? Wọ́n ní Sunday Igboho has been arrested, breaking news, at the border. So nǹkan tẹ́yìn ń fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, àbí ẹ̀yin ló máa ṣẹlẹ̀ sí tẹ́ bá ti stop ẹ̀?
Gbàtẹ́dẹ̀ máa wo fídíò náà, nǹkan tá a bá ń bẹ̀ òun ni pé kí ni o, wọ́n bá Saheed ọmọ bọ̀tà tó ń complain pé wọ́n wá fẹ́ arrest òun, wọ́n arrest ẹ̀gbọ́n àwọn, wọ́n wá ń kọ́ fún wọn, wọ́n dé ẹnu. Òótọ́, ó wà touching. Saheed ọmọ bọ̀tà is also somebody náà tó jẹ́ pé tẹ́ bá forúkọ ẹ̀ sí, tẹ́ dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn èèyàn máa pity, wọ́n máa gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Why tẹ́ fi ń fool àwọn èèyàn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yẹn ń pè mí pé àwọn ò lè wá kúkú hypertension, báwọn ò ṣe mọ́ pébi tó dé yìí, àwọn ò lè wá kúkú hypertension. Kan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó tiẹ̀ ṣẹlẹ̀, báwọn fẹ́ jókòó jẹ́ bá gbalagbala wọn, àwọn ìyá 87, 84, 83, 72. Ẹ kàn ń play wọn. Ẹ má jẹ́ kí n sọ pé Ọlọ́run á play ilé ayé yín bẹ́ẹ̀ ṣe ń play ilé ayé àwọn bàbá àtàwọn màmá wa. Ìgbà tí ó ṣò ọmọ bọ̀tá tán, ó tún ṣò àfa Akeem, bàbá tó máa ń wé láwà ní ẹ̀, ó tún ṣò àwọn náà, táwọn náà sọ pé ẹ Yorùbá nation ní kò lè bàjẹ́. Mo ní, is this the topic? Is this the ṣe bó ló kàwé? Why are you like that? Please be very careful, particularly Mama SOJ. We like you, we celebrate you, and we see you as a very pretty queen to be celebrated, but stop these jargons you are giving us. You are giving us what is called garbage, garbage news. Ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn onídọ̀tí òun lẹ̀ ń gbé. Ẹ má jẹ́ ká dojú sọ yín o. Àwọn èèyàn lè máa risk life wọn lórí ọ̀rọ̀ tó lágbára, kẹ́yìn dẹ̀ máa fi cash cruise. Ẹ jọ̀ọ́, ẹ yé pe nọ́mbà mi. Mo ti sọ fún yín, ẹ yé pe nọ́mbà mi. Ṣe ni kẹ́ máa send voice note. Tẹ́ bá ń pe nọ́mbà mi, ó ṣe ibi ju ire lọ. Ẹ máa send voice note, mo fọlọ́run bẹ̀ yín. Now, mo wá wá sórí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀sí dákẹ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa, mi ò fẹ́ dárúkọ anybody. Ẹ má dákẹ́. Ẹ má jẹ́ ká wo ti ọfà táwọn ẹni bíi ń ta. Ẹ má jẹ́ ká wo ti ìwà burúkú tí wọ́n ń wù. Ibi tá à ń lọ òun là ń lọ. Ní December yìí lọ́lọ́run ṣẹ́ ogun fún ilẹ̀ Yorùbá. Ní December yìí lọ́lọ́run parí ogun wa spiritually. Ní December yìí Ọlọ́run yan ojú ogun tó ń jà wá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ní January, ẹ máa rí physical thing. Èmi ò ní parọ́ fún yín, èmi ò ní parọ́ fún yín. Ní December yìí Ọlọ́run ti parí ogun wa, Ọlọ́run ti gbá ogun wa wọlẹ̀. But ní January, ó dá èmi lójú débi pé mi ò bá sọ wípé káwọn ọdẹ tó fẹ́ jáde gan ní January yẹn kó jẹ́ kó tó nǹkan bíi after ìdìbò, kẹ́ lè rẹ́lẹ́yà àwọn tó ń pariwo yìí, kẹ́ lè rẹ́lẹ́yà àwọn gan, kẹ́ lè rí yẹ̀yẹ́ wọn, torí kò sígbà tẹ́ ẹ̀ ní rí yẹ̀yẹ́ àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá tọrọ tá à ń ké, tá à ń pariwo báyìí, tọ́ ní kò kàn àwọn. Kò sígbà tí ẹ ò ní rí ẹlẹ́yà wọn o. But kó má wàá dàbẹ́ ni pé àwọn èèyàn sá, àwọn èèyàn ò ṣe tán. Ẹ máa rí àwọn ọdẹ tó máa jáde. Èmi sọ fún yín pé wọ́n máa jáde ní January. Èmi ò sọ fún yín pé December o, but ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ ṣàkíyèsí ni ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ lè má ti mọ̀ ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí pé kí ni a fẹ́ sọ fún ìjọba wípé ara ń ni wá. So kó má bàa di wípé àwọn ọmọ àlè wọ́n jẹ́wọ́ ìwà ọmọ àlè mọ́ wa lára. Ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, torí pé a ò lè jẹ́ kí ọwọ́ máa pa àwọn tí ò yẹ kó pa, kó wá máa yìnbọn, kó wá sọ di EndSARS mọ́ wa lọ́wọ́. So ìgbésẹ̀ ń lọ́wọ́lọ́wọ́, ètò dẹ̀ ń tò. Ṣèbí February ló fẹ́ dìbò, ẹ̀dẹ̀ lẹ́yìn ò fẹ́ kí àwọn èèyàn jáde lẹ́yìn ìdìbò. No problem, àwọn èèyàn á jáde láti sọ ẹ̀dùn ọkàn wọn pé àwọn fẹ́ dá dúró, Yorùbá fẹ́ lọ, kí níjọba ní fún wa? Ẹ̀yin ẹlẹ́fẹ́ àbí? Kì í ṣe pé kì í kú ṣe pé ẹni ká lọ máa yìnbọn pààyàn àbí láti lọ máa ja àwọn èèyàn lórí, láti lọ máa kó ọjà ọlọ́jà. No problem, live and direct. By January, lágbára Ọlọ́run, àwọn ọdẹ á jáde. Wọ́n á jáde in a modest way, in a clean way. Kì í ṣe ìjáde hooligans tẹ́ni pé kó jáde, tẹ́fẹ́ kó jáde débi kí wọ́n lọ máa kó àwọn ẹni ẹlẹ́ni, àwọn tó right ẹ, wọ́n wá máa kó wọn bí ẹni tó jẹ́ pé àwọn ló jẹ̀bi. Irọ́, ẹ̀ ní báyẹn lọ́dọ̀ tiwa, ẹ̀ ní báyẹn lọ́dọ̀ tiwa. Lágbára Ọlọ́run, by January, tàgbẹ̀tọ́lọ́dẹ wọ́n á jáde síta láti jẹ́ kí ẹ mọ̀ wípé ara a ti rí i pé ó dàbí ẹni pé ẹ̀yin ìjọba ò mọ̀, ṣùgbọ́n ṣá, wọ́n á jáde láti jẹ́ kí ẹ mọ̀ wípé ara ń ní àwọn ọmọ Yorùbá. Èmi ò wá mọ tẹ̀yìn tẹ̀ ń sọ pé December by force by fire. Bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ ṣe ní December by force by fire ni, kò yé mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan: ìgbòkègbodò Chief Sunday Igboho kò já sásán. Àwọn ò dẹ̀ ní kóyún ẹ̀, àní kóyún ẹ̀ kéré, àní kó dànù.
Lẹ́ni náà ẹ lálejò Ewédọ́gbọ́n wà pẹ̀lú wa. So àwọn tó kàn déédéé sọ̀sọ́kúsọ, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó ń parọ́, àwọn tó ń tan àwọn ènìyàn, wọ́n mọra wọn, but kì í ṣe bíi tiwa. Ń táwa bá sọ pé a fẹ́ ṣe, a jẹ́ pé ntọ́lọ́run darí wa láti ṣe, a dẹ̀ máa ṣe. A fẹ́ kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá là ń sọ. A dẹ̀ fẹ́ gbọ́ pẹ́kẹ́ pẹ́nìkan takò wá àbí pẹ́nìkan bá wa jà tá a bá jáde. A fẹ́ gbàdúrà sí gbogbo ilẹ̀ Yorùbá physically, yàtọ̀ sí spiritual, yàtọ̀ sí iṣẹ́ underground. A dẹ̀ máa jáde ní January. Ṣe mọ̀ pé mi ò dá ọjọ́ fún yín rí, mi ì dẹ̀ dá oṣù fún yín rí, ṣùgbọ́n ṣá, àwọn àgbààgbà ọdẹ ní kí n wá sọ fún yín wípé àwọn máa àwọn ẹlòmíì ti múra láti jáde ní December yìí o. Ṣe mọ̀ pé oríṣiríṣi ní Yorùbá Nation, oríṣiríṣi ni wá, and oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí ń ta lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tó wà ní ìlú òyìnbó, bórí ṣe ń ta wọ́n yàtọ̀ sí àwọn tó wà nílẹ̀ Yorùbá. Àwọn tó wà ní state oríṣiríṣi, bó ṣe ń ta wọ́n yàtọ̀. So ọ̀gá oníkálukú ṣọ̀tọ̀ọ̀tọ̀, ẹni tó dẹ̀ ń darí oníkálukú ṣọ̀tọ̀ọ̀tọ̀, la fi sọ pé a gbọ́dọ̀ tètè di ẹyọ kan káàkiri jákèjádò àgbáyé. So gbogbo ìrìn yẹn làwa ń rìn. So tabarẹ́ni tó promise yín ní December, kẹ́ni ẹ kó jáde kárí ní physical. Kí lẹ wí?
Mo ní kó ṣe tó fẹ́ ṣe kárí.
Kẹ́ni tó bá promise December kó ṣe tó fẹ́ ṣe.
Tó bá jẹ́ pé ìgbésẹ̀ tí àwa ń gbé láti ilẹ̀, bá a ṣe ń sọ fún wọn náà bá tẹ̀lé ọ̀rọ̀ wa ni, gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Yes, ní àtètèkọ́ṣe ló ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ dẹ̀ wà pẹ̀lú Ọlọ́run, ní Ọlọ́run ní ọ̀rọ̀ náà. Ṣèbí àwọn Àgbẹ̀kọ̀yà wa ṣùgbọ́n wà ń bẹ̀, àwọn ọlọ́dẹ wà ń bẹ̀, tí wọ́n mọ̀ pé wọ́n ní okùn lọ́rùn, tí wọ́n dẹ̀ níṣan láti lè jà fún nǹkan yìí. Wọ́n ò fi tí wọ́n pè náà.
Wọn ò fi tàwọn àgbẹ̀ àtọlọ́dẹ pè.
Wọ́n ò fi pè.
Ṣùgbọ́n nísìnyí báyìí, àwọn èèyàn ti ń pè mí.
Àwa dẹ̀ ti wòran.
Wọ́n ti ní pé.
Ṣùgbọ́n àwọn sọ pé àwọn ò ní jáwọ́, tọmọ Yorùbá làwa wọ́n ní sinmi àdẹ̀ ní jáwọ́. Bẹ́ẹ̀ ni.
Ok, now nísìnyí báyìí sìn tí a dẹ̀ ti ráwọn tó sọ pé àwọn fi ti àgbẹ̀ àtọlọ́dẹ pè pé kí láti ran ìrìn àjò tí àwọn bàbá wa Ìgbòho and co tí wọ́n rìn láti ràn lọ́wọ́, àti àwọn màmú Onítìrí láti ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ káwọn àgbẹ̀ àtọlọ́dẹ náà kó wá ṣe bó ti yẹ kó ṣe, kó lè rí bó ti yẹ kó rí. Ìjáde yẹn, mo ti ń sọ fún yín, kì í ṣe ìjáde táwọn ọ̀pẹ́ rẹ̀ lè jáde. Then gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ ní ṣọ́ọ̀ṣì ńláńlá tínú yín ń dùn pé ṣe ń gba ìdá mẹ́wàá, wọ́n ń flag program yìí o. Ẹ wo bó ṣe ń dàdọ̀tí kalẹ̀.
Ẹ̀mí ẹnìyẹn náà, ẹ̀mí àfò lọ ni lójijì.
Ìwọ tó ń flag yìí, lágbára Ọlọ́run, ò ní gbére ṣe láyé.
Ọdún yẹn ń parí bára, bọ́dún yẹn parí ni.
Bọ́dún yìí ṣe ń parí lọ, gbogbo àlùbáríkà tó tọ́ sí ẹ nínú ọdún yìí, ó máa bá ọdún yìí lọ ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ tẹ̀ ń flag, bí ọdún yìí ti ń parí lọ, ìbànújẹ́ ó kéré ó pọ̀, ẹ̀yìnkùlé ẹ, inú yàrá ẹ lẹ́jọ́ máa máa sùn, lẹ́jọ́ máa máa jí. Lọ́la gbogbo àwọn tó ń ké ìrora, lọ́la gbogbo àwọn tó ń banújẹ́, ẹ̀yin tẹ ìwọ tó ń tẹ angry button yẹn, lágbára Ọlọ́run, ò ní láyọ̀, ìkorò ni wàá fi kú. Ìwọ tó ń tẹ angry button yẹn, ẹ̀yin ẹran kẹran yìí, ìnàkí ni bàbá yín, àṣírí yín ti tú. Ìnàkí ló dó ya yín, ìnàkí ló bá ya yín sùn. Ìwà ẹ̀ náà lẹ̀dẹ̀ ń wù yìí. That is why ló fi jẹ́ pé wẹ́ ẹ̀ ní mú mi sọ̀rọ̀ sọ, ẹ̀yin ẹranko yìí. So bí mo ṣe ń sọ̀rọ̀ mi bọ̀, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àfáà tẹ́ ẹ ní pé nǹkan tí Yorùbá ń pariwo pé kò yé yín, mo fẹ́ sòótọ́ fún yín. Nǹkan tó máa jẹ́ kí ariwo Yorùbá kó yé yín, ó ti dẹ́ǹkù lé yín o. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà tẹ́ ń sọ wípé irọ́ ló ń pa, eré ló ń ṣe, yẹ̀yẹ́ ló ń ṣe, nǹkan tó máa jẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣeré, ó ti dé àyìnkùlé yín o. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní lè lọ ṣọ́ọ̀ṣì mọ́ o. Ṣé mọ̀ pé bá a ṣe ń sọ yìí, àwọn ará ọjà ọ̀dàn àbí wọlọ́pẹ́ ṣọ́jà ọ̀dàn ni wọ́n ti, à ń gbọ́ wípé wọ́n ti àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ibi ní ọjà ọ̀dàn àbókí ọ̀dàn ni.
Ọjà kíní ni o, ọjà ọ̀dàn ni o.
Ọjà ọ̀dàn.
Ọjà ọ̀dàn alẹ́ àná náà àbọ̀sí pé nǹkan tí wọ́n wọlé lọ bẹ̀ báyìí.
Lánàá là ń gbọ́rọ̀ yìí. In fact, sister wa kan náà gbé lórí social media. Yàtọ̀ sí yẹn, wọ́n láwọn student kan ní Ondo, wọ́n ní pé wọ́n gbọ́lidé, wọ́n dẹ̀ ń lọ fúnlé Christmas jẹ́jẹ́ wọn. Wọ́n lọ́pọ̀ o. Wọ́n láwọn olórí burúkú yìí, wọ́n dẹ̀ lọ pàdé wọn lọ́nà, wọ́n ti kó wọn lọ.
Gbogbo wọn.
Wọ́n kó gbogbo wọn lọ, wọn fẹ́ nìkan kan lẹ̀. Ṣé ẹ wá expect yìí pé káwọn abiyamọ wá dákẹ́? Irọ́, àwọn abiyamọ ò ní dákẹ́. Àwọn abiyamọ ti ṣetán láti jáde báyìí.
Àwọn abiyamọ ti ṣe tán báyìí láti jáde, wọ́n dẹ̀ máa jáde. Anywhere ló lè gbà jáde, ẹ má worry, ọ máa jáde. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo tẹkàn ń jó kiri orí pẹpẹ, ẹ̀yin tẹ́ ń lọ ṣe sọ́jí ìta gbangba, tí ẹ ò bá dìde bá ṣe ń sọ fún yín, ẹ nílé ṣe sọ́jí ìta gbangba mọ́ láìpẹ́ o. Hey. Ẹ tètè dìde kẹ́ ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ dúró sí. Either you speak now, either you don't speak now, what will make everyone to speak up and shout is already emerging. Wọ́n kọ lẹ́tà nílùú tó lọ́ba tó níjòyè sí èèyàn léṣe. Ẹ wá nípa àwọn ọ̀dọ́ ìlú dúró.
Wọ́n ní ọ̀nà àwọn fẹ́, wọ́n ní iye wa ti burú jù, àwọn fẹ́ jẹ́ kán mọ̀ àwọn.
Wọ́n ní wọ́n burú ní Yewa.
Ẹ wọ́n àti fẹ́ pa gbogbo Yewa run ni.
Pé àwọn dẹ̀ fẹ́ jẹ́ kọ́ mọ̀.
Ẹ wọ́n dẹ̀ máa bá wa náà.
Wọ́n lọ burú ní Yewa pé àwọn dẹ̀ fẹ́ jẹ́ kọ́ mọ̀. Ṣé ti rí pé gọ́ọ̀mẹ̀ntì ẹ ti pẹ́ yín kọ́ là ń bájà? Ẹ̀yin ọlọ́pàá yín àmì, ṣé ti pẹ́ yín kọ́ lẹ̀ ń bájà? Wọ́n ń wọlé wá bá àwọn èèyàn wa. Ṣé ti rí pé táwọn èèyàn wa ti ready láti dìde sí, wọ́n dẹ̀ máa dìde? Because ẹ jọ̀ọ́, ẹ má pe nọ́mbà yìí, ẹ má pè mí sí yẹn torí Ọlọ́run, ẹ má flag mi, kí ló dé? Wọ́n ń wọlé lọ bá àwọn èèyàn, wọ́n kọ lẹ́tà nílùú. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa, ṣe rí pé wọ́n ní mò ń sọ omi sọ, ẹ̀yin olóṣèlú lórí burúkú o, ẹ̀yin olóṣèlú tí ìtọ̀ àwọn àtọ̀ sperm àwọn tó ń bá màálù sùn tẹ́ ti jẹ́ tí yẹ̀yìn ti ra, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ o. Àwọn tó sì jẹ́ ọmọ ọkọ ni mò ń bá sọ̀rọ̀ o. Wọ́n ń wọlé lọ pa àwọn ènìyàn nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ ní pé kọ́ dákẹ́. Kò possible, kò possible, kò possible. Owó máa tán, èèyàn ló máa kù. Mo fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin agitator, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin presenter tẹ́ni kò kàn yín, tẹ́jú pàkọ́ sẹ́yìn, tẹ̀yìn agbádá pé tó bá ṣe wọ́n kọ́ máa ṣe. Tí ẹ ò bá jẹ́ ká tètè fìmọ̀ ṣọ̀kan, tí ẹ ò bá jẹ́ ká tètè fìmọ̀ ṣọ̀kan nísìn, tẹ́ ẹ bá jẹ́ kí àwọn kíní ikọ̀ wọlé tán, gbogbo yín, gbogbo wa tá à ń sọ̀rọ̀, fídíò wa ti wà lọ́wọ́ wọn. That is number one. Yàtọ̀ sí fídíò wa wà lọ́wọ́ wọn, wọ́n ti ní record. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń love, tẹ́ ń bá wa share, wọ́n láwọn èèyàn tó fi sórí social media, wọ́n láwọn èèyàn tó fi sí cyberspace tí wọ́n ń ṣọ́ gbogbo wa, ṣùgbọ́n wọn ò ní rí àwa mú lágbára Ọlọ́run. Ìran abomi sẹ́nu kì í rójú láyè fẹnufẹ́ná. Àdàbí tó wá jẹ́ pé kì í ṣe ìjà òdodo là ń jà, àdàbí tí kì í bá ṣe pé iṣẹ́ tí ẹlẹ́dàá rán wa là ń ṣe, àdàbí tí kì í bá ṣe pé orí ló rán wa níṣẹ́ tà ń jẹ́ yìí. Àwọn ò ní gbàbọ̀dè, àdẹ̀ ní bẹ́lẹ́gbẹ́ kan ṣẹgbẹ́ kan, bí ó ṣe pé ẹni tó bá ṣẹgbẹ́ òtítọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá, tẹni kò kàn yín, àtẹ̀yìn tẹ́ sọ pé ó ti sú yín, ó sú yín kẹ̀, family yín máa wà ń bẹ̀, ẹ mà sì ń gbé bẹ́ẹ̀. Tí ẹ ò bá jẹ́ ká tètè fìmọ̀ ṣọ̀kan kẹ́ support nǹkan tá a gbé dání, kájọ jáde, kájọ team up, tẹni pé kò kàn yín, kò kàn yín, tẹ́ ń pariwo yìí, ó ti kàn yín o. Ṣẹ́ni tó bá gbé ẹlòmíì báyìí, àgàgà yín tẹ́ ti gbójú jáde yẹn, tó bá gbé ẹlòmíì, tó bá di ọwọ́ ẹsẹ̀ yìí tán, tó bá di ẹsẹ̀, tó bá forí ẹ̀, tó bá dorí ẹ̀ kodò tán, tó bá bẹ̀rẹ̀ sí ní fi iná ra ẹkùn ẹ̀, ee Olúwa o, wàá máa sọ nǹkan tí ò jẹ, wàá máa kà á. Gbogbo ọ̀rọ̀ tó sọ, gbogbo ẹ̀yin tẹ́ lérí mọ́ wọn, àgàgà ẹ̀yin tẹ́ máa ń bèbú yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe bèbú bẹ́ẹ̀ ṣe gbọ́ pé wọ́n ti ń lé àwọn ará Indian padà sí Nàìjíríà. Ǹjọ́ ò dá sọ? Ṣèbí mo sọ fún yín pé tó bá yá, gbogbo kíní máa dé òkè òkun. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé ò sí Nàìjíríà kò kàn yín yẹn, ẹ̀ ríran wò. A ní ẹja tún lè ṣe ẹni kò kàn yẹn ti safe. Ọ sì ń bọ̀, because àwọn colonial master kì í ṣe àwọn Fúlàní nìkan, wọ́n rán àwọn Fúlàní iṣẹ́ ni. Àwọn original gangan, àwọn òyìnbó ni. Inú wọn dẹ̀ ń bí, inú ń bí wọn bẹ́ẹ̀ ṣe ń top. Gbogbo ọmọ Yorùbá tó wà lókè tó ń top, inú ń bí wọn sí yín. Wọ́n kàn, they are only tolerating you, they are not ready to celebrate you. That is why you should go to where you are celebrated, where not where you are just being tolerated. Ẹja fọwọ́sowọ́pọ̀ ká tètè gbé kínní, kò gbọ́dọ̀ kọjá January, kò gbọ́dọ̀ before. Ẹ̀yin tẹ́ ń pariwo pé ìdìbò, èmi ò takú ìdìbò, àwọn ò takú ìdìbò, àwọn ò takú olóṣèlú, àwọn ò takú ẹni tó bá lóun ṣe Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń pariwo no Nàìjíríà, no Nàìjíríà, no election, no election, no kí ló ń pè, no captain, no captain, no. Ìṣojú yín ló ṣe ń campaign.
Ìbọn bá dé báyìí.
Ìṣojú yín ló ṣe ń campaign, ìṣojú yín ló ṣe ń campaign, ìṣojú yín ló ṣe ń ṣe election. So why are you just ẹ kàn intimidate àwọn èèyàn ni, ẹ kàn ń kó àwọn èèyàn sí wàhálà ni. A nídìí kátàkù ẹ èèyàn kì ẹni tó bá jù yàn lọ, èèyàn kì í bàjá. Mo sọ fún yín pé ọ̀nà mẹ́ta ni Yorùbá Nation yìí pín sí, ọ̀nà kẹta lè máa jáde. Ẹ̀ẹ́dẹ̀ ní dún pẹ́kẹ́tẹ́ bá rí wa, but this time around, tá a bá ti jáde, operation máa lọ ni o. A dẹ̀ máa fi àwọn èèyàn sí gbogbo ìlú láti máa ṣọdẹ.
That's why tó jẹ́ pé support kò sí support tẹ fún wa tí ò tó. Èmi ò ní kẹ́ ẹ rán anybody sí mi. Ìwọ tọ́lọ́run bá touch ẹ láti support mi, pè mí. Ẹ má rán yàn sí mi, ẹ má rán yàn sí mi. Tọ́lọ́run bá fọwọ́ tọ́ ẹni mò ń sọ, a ò force anybody. Mi ì dẹ̀ fipá gbé account lẹ̀. Tọ́lọ́run bá touch ẹ pé àfi jíṣẹ́, má rán yàn sí mi. So ẹni tó pè tó ṣàkọsílẹ̀, so tó bá ti náwó ẹ̀jẹ̀ tó fi jíṣẹ́, àbí tó sọ wípé wọn ò rọ́wọ́ iṣẹ́, àbí táwọn ọmọdé, àwọn ọmọdé ara àwọn ọmọdé lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti sọ pé wọn ò rọ́wọ́, tó bá ti
Ẹni tó bá lóun fi nǹkan ṣe sáwà ọmọ ọdẹ pé ẹ fi jíṣẹ́ nínú àwọn tó ti fi ràn, kó wá sọ, kó sọ jáde àbí kó type jáde bàbá yẹn sọ̀rọ̀ yìí. Wọ́n ṣàn ń wùwà.
Ahẹ́n. So wọ́n tó bá ní pé òfìṣẹ́ rán, so ẹ má kó mi pọ̀ mọ́ media group kankan, mo dá dúró ni. Ìwọ tọ́lọ́run bá ní pé korí mọ́lẹ̀ nínú nǹkan tí mò ń sọ, tó dẹ̀ fẹ́ ràn mí lọ́wọ́ pẹ̀lú àwọn tó yí mi ká, fi ránṣẹ́, màá jíṣẹ́. Bíbélì ní kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ wa kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ẹ má ràn yàn sí mi. Àwọn tẹ́ ẹ rán sí mi náà, wọn ò jíṣẹ́, wọ́n dẹ̀ mọ àwọn tó jíṣẹ́ fún bọ̀tọ́ Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn lórí ohun gbogbo. So mo dá dúró. Kílẹ̀ Yorùbá dúró dẹ̀ lèmi dúró dé. Mi ò dúró dé pé kó bàjẹ́. Àwọn kan, àwọn kan fẹ́ jẹun ni, wọ́n kàn fẹ́ tajà ni, ẹ̀dẹ̀ tí ń rí wọn bọ̀tọ́ ní kálukú ló máa jẹ́ ọ bó ṣe jẹ́. Ẹ lè expect pé ká máa gbé àwọn àgbàlagbà, àwọn bàbá, àwọn àgbàlagbà, àwọn baálé ilé lọ́tún lọ́sì náà, àtàwọn ọ̀dọ́, ká máa kó wọn síta, ká ní kó máa dúró sí border to border, ká ní kó máa dúró sí community to community, pé kí àlàáfíà lè jọba, pé kí àwọn Fúlàní má, àwọn apanijayé kó máa wọlé lójijì láti máa pa wọ́n. Kẹ́dẹ̀ expect pé káwọn yẹn máa jìyà, kíbi máa pa wọ́n, kó wà nínú oòrùn. Ẹ wọ àwọn tó lọ sọ́yọ́ yẹn, baálé ilé mi ń sunkún lóru ni pé bó lòun fẹ́ lọ sùn báyìí. Ohun tó sọ fún wa ni pé wọn ò wọlé mọ́.
Nínú òtútù yìí.
Nínú òtútù burúkú. Wọ́n gbé ẹlòmíì rẹ̀ ní gbé jáde kó ń bẹ̀ nígbà tó ti gbọ́ bí kò máa lọlé gbà tó dé half of the road ìṣe àwa báwọn ṣe máa lọ wálé gbà pé because wọ́n sọ pé ó ti bẹ̀rẹ̀. So àwa ò ní ṣerú ẹ̀, ẹ̀ ní bá mi nírú ẹ̀. Nǹkan tí n bá sọ ní kẹ́ ẹ sọ o, kẹ́ ẹ tó lọ sọ̀rọ̀ mi láì dáa. Nǹkan tí n bá sọ ní kẹ́ ẹ sọ o. Ahẹ́n. So ẹ jẹ́ ká tètè ṣe àtúnṣe ní kíákíá pẹ̀lú agbára ìfẹ́. Ẹ jẹ́ kí ìfẹ́ jọba. Ṣe rí àwọn nǹkan kan ò yé ẹ̀yin tẹ́ ẹ pera yín lólóṣèlú yẹn, nǹkan kan ò yé yín. Mo fẹ́ fi yé yín láàárọ̀ yìí. Èmi ò kì í ṣe ọ̀tá bàbá Tinubu o. Èmi dẹ̀ mọ̀ pé kì í ṣe bàbá Tinubu nìkan ló dá dúró. Cabinet kan ló jẹ́ Tinubu. Àwọn ló gbé entity kan kalẹ̀ pé Tinubu rè ó yá wa. Àwọn ò dẹ̀ kì í ṣọ̀tá yín. I love you, we love you. So far you are true Yoruba children, you are Yoruba pikin, you are Yoruba born blood, you are welcome. But ohun tèmi ń sọ ni wípé àní mo rí wípé cabinet yín lékè nínú movement ìbátẹ́dẹ̀ lékè tán, wọ́n dá ẹ̀mí olórí yín, wọ́n dá lágara. Mo rí empty chair, mo rí empty chair. Wọn ò ready láti gbà débi pé ẹni tó wà nígbàkejì ẹ̀ lọ ní pé kó padà bọ́ sórí ipò ẹ̀. Mo ń sọ, mi ò fi parọ́ náà. Ohun tí mo rí tólúwa sọ fún mi, 2023 will be the year first ever in Nigeria tí election tí ò ṣẹlẹ̀ rí ṣẹlẹ̀, tí ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ẹ kọ sílẹ̀. Àwọn tó ní ẹ̀ ní dìbò, èmi ò mọbi tó ti rí. Mi ò lẹ́ máa dìbò, mi ò lẹ́ ní dìbò, but èmi rí pé 2023 o, mo rí vacuum ní presidency. It will be the first year tí wọ́n á ní pé ẹnìkan wọlé, táwọn kan á dẹ̀ dìde openly pé eléyìí ò wọlé. It will be the first year tí wọ́n sọ pé ẹnìkan wọlé, tí wọ́n ti máa jó, tí wọ́n ti máa yọ̀, tí wọ́n á dẹ̀, àwọn kan á dẹ̀ wọlé, wọ́n á dẹ̀ gbé kúò by force by fire, wọ́n á dẹ̀ gbé kúò tí everybody á fojú rí báyìí lórí àga tó yẹ kó jókòó fóṣù 3 tí ò ní sí anybody tó máa jókòó síbẹ̀. Ẹ kọ́ sílẹ̀. Sọ̀rọ̀ mi yàtọ̀ ọjọ́ tí mo ti ń sọ ni àbẹ́rẹ́ kí n sọ kí n ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́. That's why tí mo fi dá dúró, tí mi ò fi bẹ́ẹ̀ ní media kó gbé mi. Ìwọ̀nba àwọn tọ́lọ́run bá ní kó gbọ́ mi, kájọ máa jẹ́, we are okay. Ọ̀rọ̀ mi ń débi tọ́lọ́run bá fẹ́ kó dé. So kó má bàa di bẹ́ẹ̀, kẹ́ má bàa dẹ́mi àwọn olóòótọ́ légbodò àti àwọn tó dúró fún yín, àwọn akíkanjú nílẹ̀ Yorùbá, kẹ́ má bàa dẹ́mi àwọn akíkanjú nílẹ̀ Yorùbá légbodò ni mo ṣe ń pariwo. Ẹ yé pe nọ́mbà yìí, ẹ jọ, ẹ jẹ́ ń sọ tọ́lọ́run rán mi. Èmi ò tako bàbá Tinubu, abẹ́gbọ́ kí n tako wọn rí, torí mo fẹ́ràn wọn. Gbogbo Yorùbá ni mo fẹ́ràn, tó jẹ́ akíkanjú ni mo fẹ́ràn. Ṣé gbọ́ lẹ́nu mi rí pé mo tako bàbá Tinubu, àbí mo tako any politician, àbí mo sọ pé ẹ̀ ní dìbò? Ṣé gbọ́ rí? Àwọn tó sọ pé ẹ̀ ní dìbò, àwọn ẹ̀ ní ṣe kinní kan, tó ń gbowó, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n mọ́ra wọn náà. Ẹ má kó wa pọ̀. Ṣé rí mistake tẹ́yìn tẹ́yìn sọ pé ẹ ti fẹ́ ní hypertension tẹ́yìn ṣe, ẹ̀ ń kó wa pọ̀, ẹ̀ ń ṣe mistake. Àwọn tẹ́ ń kó pọ̀ gan mọ́ wa, wọn ò kó wa mọ́ra wọn. So what are we talking about? Why tẹ́ ṣe jẹ́ kí brain yín ṣe, ẹ jẹ́ kó ọpọlọ ṣì náà kẹ́ mọ bí tẹ́ ń lọ.
Báwo lèèyàn ṣe máa sọ wípé a fẹ́ ṣe nǹkan tó dẹ̀ máa tó time tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ ní ṣe, tẹ́ máa blame gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn dúró fúnlẹ̀ Yorùbá, àwọn tó sọ pé àwọn fẹ́ ṣe nǹkan tí wọ́n àwọn ọlọ́mọ tọ́rítọ̀ fi ṣe mọ́? So àwọn ní kẹ́ face. Ẹ̀yin náà ẹ fẹ̀mí rìnrìn àjò, ẹ wo lẹ̀tẹ̀. Amúfàsìkò yìí torí Ọlọ́run, ẹ jọ gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin abiyamọ nílẹ̀ Yorùbá, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká pe Màmá Onítìrí. Ẹ bá mi bẹ̀ Màmá Onítìrí kí wọ́n jẹ́ káwọn ènìyàn kọ́ rí ibi táwọn àti bàbá CSI, bó jẹ́ fídíò lásán lọ́kànjọ ṣe, tọkànjọ bára wọn sọ̀rọ̀. Bàbá mi Májàsọ́lá Ìgbòho, wọ́n fẹ́ dájà lẹ̀ láàrin mi àti yín, kò lè possible. Èmi ti gbà fún yín, mo ti gbà fún yín. 13 wọn lè rí ṣe. Tẹ́yìn bá bínú sí mi, mi ò ní bínú sí yín. Bàbá mi, ọ̀rọ̀ yín ló jẹ́ kí mi resign. Wọ́n kọ́lé fún mi ní Àjà, art rob of Àjà, kì í ṣe inú igbó. Wọ́n kọ́lé fún mi, wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì fún mi. Abiyamọ obìnrin kan dìde, wòlíì obìnrin ni, ó kọ́lé fún mi, ó kọ́ ṣọ́ọ̀ṣì fún mi ní Àjà, ó ń fún mi lówó oṣù, gbogbo ohun tí mo fẹ́ ló, ó tún fún ìyàwó mi lówó oṣù. Màmá, ah, màmá, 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 lágbára Ọlọ́run, ah, ibikíbi tẹ́ bá wà báyìí, ẹ̀mí Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀, ẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Màmá tó ṣe kíní yẹn ni mò ń gbàdúrà ẹ̀ fún. Mi ò fi yín lẹ̀ o. Ohun tó fa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni o. Mi ò dá yín o, màmá, mi ò dá yín o. Ìdí nìyẹn tí mo tún ṣe bá yín wá wòlíì mi, tí mi ò kàn tilẹ̀kùn kí n lọ lójijì. Ẹ̀yin náà ti rí n tó fà báyìí o. Iṣẹ́ tó ríran mi ni mò ń jẹ́ o. Mo fọlọ́run bẹ̀yín, abiyamọ tòótọ́, màmá mi, ẹ má. Ohun tí mò ń sọ, ẹ má bínú màmá, ẹ jọ̀ọ́, màá tún yọjú sí yín láìpẹ́, láì jìnnà. But ohun tí mò ń sọ, ẹ jẹ́ ká wá bá ṣe máa. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní follower bàbá Ìgbòho, ẹ kì í ṣe follower màmá Onítìrí, ẹ kì í ṣèyàn gidi o. Ẹ̀yin lẹ ń da nǹkan rú. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní follower màmá Onítìrí pé ẹ kì í ṣe follower Ìgbòho, ẹ kì í ṣèyàn gidi o. Ẹ má support anybody. Ibi tọ́rọ̀ dé yìí, àti màmá Onítìrí o, àti bàbá Ìgbòho, àti bàbá Ìbà Gani Adams, gbogbo wọn pátápátá lọ̀rọ̀ yìí ti kàn. Ẹ jẹ́ ká rí ibi tẹ́ ẹ ti dìjọ ṣe papọ̀. Àwọn funny thing ni pé if you are a warlord, if you are a warrior, you can never be a president. Jagunjagun ò kì í ṣọba o. Ọba ò dẹ̀ kì í yọjú síbi tí jagunjagun bá ti ń para. Ibi tí jagunjagun bá ti ń operate, ọba tó bá lọ yọjú síbẹ̀, òun ló mọ nǹkan tó wá lọ o. Kílẹ̀ pé sà?
Mo ní same ni ó bá lọ náà nìyẹn.
Tó bá lọ yọjú.
O same ni o.
Nígbà táwọn akíkanjú tó ń dára.
Ìyẹn ò káyé.
Òótọ́ nípa àwọn ọba kan náà tún máa ń jẹ́ jagunjagun. Àwọn jagunjagun tó máa ń dọba yẹn, báwo làwọn yẹn ṣe ń ṣe?
Alágbára ó lè padà di ọba.
Ok, alágbára lè padà di ọba.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n tó bá dé ipò ọba yẹn tán, àfọgbọ́n ṣe ni.
Àfọgbọ́n ṣe é. Ẹ kú ohun. Alágbára lè padà di ọba, ṣùgbọ́n tó bá dé ipò ọba yẹn tán, kó tẹ̀ jẹ́jẹ́. Ǹjẹ́ ń gbọ́ báyìí? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. So ẹni tó bá wà lójú iṣẹ́, ẹ wá gbọ́, tọ́lọ́ máa sọ pé òkè Ìbà Gani Adams ò ní lídìí ogun o, Chief Sunday Igboho wọn ní lídìí ogun o, Màmá Onítìrí o wọn ní lídìí ogun o, pé ohun tí òun fẹ́ kọ́ ṣe yẹn, òun náà ni wọ́n ti ṣe yẹn o, pé ṣùgbọ́n ṣá, àwọn ti di bàbá, wọ́n ti di màmá fáwọn tó máa lídìí ogun. Kí la fẹ́ ṣe sí?
Bàbá, nǹkan kan dùn èmi lọ́kàn tí mo fẹ́ kí bàbá wa Sunday Igboho, bàbá Dami, àti màmá wa, màmá Onítìrí, àyìn àwọn méjèèjì yìí, mo fẹ́ kí àjọsọ kó wà láàrin àwọn méjèèjì, kó tó àjọsọ yẹn tó dẹ̀ máa yé wọn dáadáa, because nǹkan tó wà nílẹ̀ yìí kò sí eré mọ́, àwa ò dúró mọ́. Gbogbo ìtàn à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation yẹn, Yorùbá á sì wà lórí ẹ̀ o.
Ẹ Yorùbá Nation, a máa gbé flag kiri, máa kó sí
Àwọn èmi máa ń sọ all the time.
Màmá
Èmi ò ráyè yẹn, à ń gbé flag kiri, à ń wọ uniform, àṣekiri, ìyẹn kọ́ ni nǹkan tó wà nílẹ̀ yìí.
Ẹ yíyan la fẹ́ jẹ.
Ṣé gbọ́, kí wọ́n jọ sọ àsọyé pọ̀ kó tó di wípé ọdún tá a wà nú ẹ̀, December, oṣù tá a wà nú ẹ̀ máa parí, káàmọ̀ bí tá a fẹ́ dorí kọ báyìí.
Kọ́ má fọ́ta láyè.
Yes. Àjọsọ kó wà láàrin méjèèjì ni o, torí tá a bá jáde, tá a ní padà wọlé o. Tá a bá bọ́tà tán, a ní padà wọlé. Mi ò dẹ̀ ní fẹ́ kí wọ́n jẹ́ kí abọ́tà tán kó wá lọ tà wá.
Ọ̀rọ̀ rẹ o.
Torí sìn àwa ò lè sùn àlè wo ní wó là ń gbé o, inú ọyẹ́ la wà yìí o. Ó nínú gbó tá a ti kó láfi dòbí báyìí tá a tún wà yín sí o. Kí ló wá dé káwọn bàbá kan jọ àbàmà wọn ní tìrẹ jọ abẹ yìí ni bàbá Sunday Igboho ẹjọ abẹ yìí. Ẹ ní sọ tipẹ́tipẹ́ pé bàbá náà dẹ̀ sọ pé àwọn onítìrí wọn pé wọn ò dọ̀dọ̀ táwọn níbi táwọn wà rí, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Màmá dẹ̀ ń sọ wípé gbogbo nǹkan táwọn ṣe pátá làwọn jẹ́ kí bàbá Ìgbòho gbọ́, pé ṣùgbọ́n ṣá, ó yà wọ́n lẹ́nu wípé bàbá Ìgbòho ń sìn yìí o, àwọn ò tún rí wọn bákan bákan kó tí ẹ̀
Ọ̀rọ̀ ojúkorojú yàtọ̀ sí ọ̀rọ̀ orí fóònù o. Tá a bá ríra wa wọ́n náà wọ́n bá nǹkan tá a jọ máa sọ ọ̀tọ̀ ni, ọ̀rọ̀ orí fóònù ọ̀tọ̀ ni o. Mo lè máa bá sọ̀rọ̀ fóònù sí kí n wà nílé kí n pé mo wà níbì kan. Yes, ṣùgbọ́n tójú bá kojú nínú pé àjọ ń wora wa, àmọ́ má di ara wa o. Pé àkànjọ ń wora báyìí, àmọ́ má di ara wa. Káwọn bàbá ìyá àti màmá yìí kan jọ, kan fi inú kan fi bára wọn ṣe, kan parí gbogbo nǹkan tó bá wà láàrin wọn.
Ǹjẹ́ kò jẹ́ bó ṣe jẹ́? Kò í ṣe wípé bóyá àwọn ọmọdé tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá àti jáde kọ́ ló ń dẹ́rù bà wọ́n. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Bẹ́ẹ̀ gbé amọ̀ tàǹkì lẹ̀, èwo lẹ tún máa ń lò àti bọ́ǹbù tẹ fi ń bọ́ǹbù odidi ìlú.
Àti Ránṣà gan sef, ránṣà tẹ fi ń jálẹ̀kùn, tó jẹ́ yẹn fi ń já strong room, fi ń já Ránṣà máa ń break concrete ni.
Èwo ló ń jẹ́ ránṣà? Ránṣà.
Yes.
Gbogbo tó ń wí kẹ àti ránṣà àti crunches àti crunches, gbogbo tẹ bá rí, tẹ bá gbójúlé, ìyẹn ò bá àwa lẹ́rù. Ọlọ́run ló lógun. Gbogbo aṣọ ogun tó kó wọ Dáfídì kò jẹ́ kó lè gbẹ́sẹ̀. Ó ní, "Ẹ jẹ́ kí n ṣáà lọ." Gbogbo àwọn olórí ogun, ó máa ń dé sáà kan lóòótọ́, àṣé òótọ́ ni ọ̀rọ̀ mi mọ́ padà ṣẹ. Ó máa ń tó sáà kan lóòótọ́, gbogbo àwọn olórí ogun á sá ẹ̀ ní rẹ́ni tó fẹ́ jáde. Gòláyàtì àwọn máa fi wọ́n ṣẹ̀sín. Gòláyàtì làwọn Filistini, òun làwọn Fúlàní báyìí. Àwọn èrò inú igbó tó ní àfidọ́nà káwọn gba gbogbo ìlú, káwọn gba gbogbo ilẹ̀, tó dẹ̀ ń wọlé, tó ń pa àwọn èèyàn. Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe máa ń gbé Dáfídì dìde lẹ́ni tí ẹ ò lérò. So àwọn Dáfídì, Ọlọ́run ti gbé wọn káàkiri tí wọn ò bẹ̀rù, wọn ò bẹ̀rù. Wọ́n ń pè mí sákèsí 24/7 páwọn fẹ́ jáde, pé ṣùgbọ́n ṣá, kí ló ń ṣẹlẹ̀ láàrin bàbá wa Ìgbòho àti màmá Onítìrí, pé kó jẹ́ ká jì ká òkè wọn láwọn rẹ́ àwọn òjà àwọn òkè, kó jẹ́ ká rí fídíò wọn tó jọ ṣe papọ̀, kó jẹ́ ká rí ibi tó ti jọ sàsọyé pọ̀. Àwọn abọ́ta láti kúnṣẹ́ bàbá Ìgbòho lọ́wọ́, àwọn abọ́ta láti kúnṣẹ́ màmá Onítìrí lọ́wọ́, àwọn abọ́ta. Àwọn ń ṣàkíyèsí pé game wà ńlẹ̀.
Game wà ńlẹ̀ o, game wà ńlẹ̀ gidi ni.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ sà.
Game wà ńlẹ̀ o, game wà ńlẹ̀. Tí game bá sílẹ̀, kí àjọsọ àsọyépọ̀ kó jọ wà láàrin bàbá wa Sunday Igboho àti àmọ́ Onítìrí, kámọ́ ibi tá à ń lọ. Ẹ wo gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń wà nínú igbó káàkiri òkè, wo àwọn tó ti ń kú, ìgbésẹ̀ ò lè gbé lórí wọn? Gbogbo àwọn tó ń mú kiri sí, ìgbésẹ̀ ò lè gbé lórí wọn? Ẹ kámọ́ ibi tá à ń lọ náà.
Àwọn tó ń mú kiri yẹn
Yes, ìgbésẹ̀ ọ̀nà gbé lórí wọn.
Wọn ò fi mọ̀ ṣọ̀kan.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ẹ jọ, kó tó di wípé àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ràn, ṣé mọ̀ pé gbà míì bàbá máa ń ṣe ọmọ ṣá. Tí bàbá bá dẹ̀ ṣe ọmọ, tí ò bá pe ọmọ kó bẹ́ẹ̀, irú nsìn bàbá mi Májàsọ́lá, wọ́n fẹ́ ṣẹ̀ mí bí mo ṣe like wọn tó. Record méjì, track méjì ni mo ṣe fún Májàsọ́lá lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí mi ò gba ₦1, tó jẹ́ pé owó mi ni mo ná. Ó yẹ ká ti ya fídíò, but rándanrandan yóò lè wá nílẹ̀ káwọn ní káwọn kan wá máa yí ìdí kọ́ máa jùdí lórí social media. Irọ́ ìwọ̀n audio yẹn kó sì máa lọ bẹ́ẹ̀, ẹ máa ṣe animation sí kó máa lọ bẹ́ẹ̀ náà. Mo ti ṣe track méjì fún yín, bàbá Májàsọ́lá, ẹ̀ tí ẹ wò yẹn. Àwọn wèrè kan wá wá ń bá yín pé mo bu yín. Ṣé mi tó bu yín? Ṣé mo gbọ́dọ̀ try ẹ̀? Ẹ bọ̀, mo dúpẹ́ pé ẹ pè mí, pé ẹ dẹ̀ ti bá mi sọ̀rọ̀, ojú ẹ ti bá mi dójú tàwọn ọ̀tá mi. Ọlọ́run á máa dójú tàwọn ọ̀tá tiyín náà, torí àwọn ọmọ kan wà tó yẹ pé tí bàbá bá ṣẹ̀ ah, tọmọ yẹn ké, ó lè rò pé ṣe bọ́ ọmọ ẹni àtọ̀ dí mi lásán ni ẹ, ìwọ kẹ̀ ìgbẹ́ dí mi ni ẹ, kò sí ní tó fẹ́ ṣe. Ah, bàbá yẹn lè jáde níjọ́ yẹn kó padà sílé pẹ̀lẹ́jẹ̀. Àwọn ọmọ kan wà bẹ́ẹ̀ téèyàn ò gbọ́dọ̀ ṣẹ̀. So abiyamọ tòótọ́ tó bá ti ṣe ọmọ, làwọn àgbàlagbà fi níta bá fọwọ́ tún bọ́ ọmọ wí, àfọwọ́sí famọ́ra. So àwọn ọ̀dọ́ láti jáde, kí n kó mẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ láti jáde kọ́ ni problem wọn. Àwọn ọdẹ láti jáde kọ́ ni problem wọn. Láwọn ògbójú gidi láti jáde láti sọ pé ìyà ń jẹ àwọn èèyàn o, ebi ń pa àwọn èèyàn o, àwọn ìjọba àti lọ́nà láti dá dúró o. Ṣé ìyẹn ló máa ní kí wàá lọ máa yìnbọn sí wọn? Ẹlẹ́yìn mímọ́ àti jáde yẹn kọ́ ni problem, but ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, wọn ò lè yan olórí míì àfẹ̀yìn. Wọ́n fẹ́ kẹ́ ẹ dìjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má kàn sọ pé káwọn èèyàn bọ́ ta láì ṣe pé ẹ̀yin àwọn tẹ́ ẹ ránṣẹ́ wọ́n já o, àwọn náà ọpọlọ wọn, brain wọn kọjá tí ẹ̀yin politician lò. Wọ́n láwọn fẹ́ kí wọ́n ní kò ń ṣe pé ìgbà táwọn bá jáde tán lẹ̀ wá sọ pé ẹ̀yin kọ́ lè rán wọn. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ ṣe rí, èèyàn máa ń paramọ́ ńgbà mí, ah, nǹkan á máa dùn yàn, nǹkan á máa dùn yàn, ṣùgbọ́n torí ọmọ, ṣùgbọ́n torí àjò téèyàn fẹ́ ṣe, èèyàn dẹ̀ pamọ́ra, á dẹ̀ lọ ṣe. Ó lè má dùn mọ́ ẹnu, bọ̀tù wá lọ ṣe. A ti sọ fún bàbá Akíntóyè pé daddy, grandpa lẹ́yìn, bàbá wa, bàbá dáadáa, akíkanjú àgbàlagbà, ẹ lọ jókòó. Bàbá dẹ̀ ti jókòó. Wọn láwọn tí ì fi ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀ pé bọ̀tí ìlànà àwọn yẹ kó ń bẹ̀ accepted.
Kò wáyé 9 minutes mẹ́rin, 9 minutes kò ní bá kó yẹ kó sọ fún wa pé àwọn fẹ́ lọ jókòó.
Ẹ tiẹ̀ sì fi yẹn lẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà lórí ẹ̀.
But ìtó jẹ́ kókó jù ní pé ká ṣàtìlẹ́yìn tó ń ṣiṣẹ́. Then ìlànà gangan kọ́ ni Yorùbá Nation, for God's sake. Bí ìlànà ṣe wà, a tún láwọn oríṣiríṣi ẹgbẹ́ inú tàbí tọ́lọ́dẹ náà wà. Kí ló ń pè, àìmọye ẹgbẹ́ tó wà for the emancipation of Yorùbá land, láti liberate Yorùbá. Ẹ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló wà. So ẹgbẹ́ kan ṣo ò lè gba gbogbo Yorùbá. Gbogbo wọn máa fìmọ̀ ṣọ̀kan, wọn máa dì kan ṣo ni. So a jọ ń sọ̀rọ̀ kó lè yẹra wa ni o, a jọ ń fi ọ̀rọ̀ yẹra wa ni. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ bọ̀, kíní ní ṣe pẹ̀lú ìfẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ aṣáájú wa. Ìfẹ́ yẹn ló kù báyìí yẹn nìkan, torí ẹ̀yin tẹ́ bá mọ Ifá dáadáa, ìjọ́ tí màmá Kogi da Ifá tó da obì, ẹ lọ wo fídíò yẹn, ẹ wò gbà tóbì yẹn tó yàn ẹ̀kíní, ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Bàbá màmá ní láti pọ̀wé fóbì yẹn wípé ẹ jẹ̀bù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀ kóbì yẹn tó ṣíjú. Mo mọ̀ mo kọ́ ti fídíò yẹn, but àwọn tó bá smart tó ń wo fídíò yẹn, tó ń wo bí màmá ṣe da obì yẹn, tí wọ́n dẹ̀ rí bó ṣe lọ, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, tó rí nǹkan tẹ́lẹ̀ kẹta tún padà sọ, wọ́n á mọ̀ wípé ibi tọ́rọ̀ Yorùbá dé yìí, ẹni bá lóun fẹ́ jẹ́ leader, àbóun fẹ́ darí kan, àbóun jẹ́ alágbára kan, ó gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tù balẹ̀ lè fi bẹ́ra yín o. Ẹ̀yin àgbààgbà yìí, wọ́n tún ti fẹ́ flag wa, ẹgbà mí, Ọlọ́run máa ṣàánú wa. Èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ ni wọ́n ránṣẹ́ tí mo rí tó ń sáré lọ yìí. But àwọn èèyàn nírọ́ ni mò ń pa. Ẹni tó ń láṣọ ńlá lẹ̀ ń wá, tó máa máa gara léyìn lórí, tó máa máa pariwo léyìn lórí. Àìrọ́, ọ̀dọ̀ tèmi kọ́. Gbogbo ìlú ló léṣù. Ṣe rí àwọn ẹjọ́, ẹni tó bá wọ́n tó bá jẹ́ ọmọ ọdẹ, tàbí tó bá jẹ́ àgbẹ̀ tẹ́ bá rí, tàbí tó bá jẹ́ olúọdẹ, tàbí tó bá jẹ́ ìyá gan tó jẹ́ pọ̀ ọmọ Yorùbá tó kì í ṣọ̀dàlẹ̀, tẹ́ bá rí ìrókò tó ti pẹ́ bíi 20 something years, aṣọ ara ẹ̀ white ara ẹ̀, ẹjọ́ anídìí ẹ̀ fẹ́tò àdúrà kan fúnlẹ̀ Yorùbá náà ni. Ìrókò tí aṣọ ti pẹ́ lára ẹ̀. Ṣe rí, kò sílùú tí èṣù ò sí. Àyàbá nìyẹn ẹjọ́ mo ti lábẹ́ ọ̀run yìí tí èṣù ò kí ń dúró tì í. Tó bá lo iṣẹ́ ajé, ó léṣù. Tó bá lo iṣẹ́ ifá, ó léṣù. Tó bá gbé ògùn kalẹ̀, ó léṣù. Tó bá lo ní Ọ̀ṣun, ó léṣù. Tó bá lo ní Ṣàngó, ó léṣù. Tó bá lo ní Ògún, Ọya, gbogbo wọn ló máa ní ibi tí wọ́n ṣe èṣù sí.
Wọ́n níṣù.
Òjíṣẹ́ Ọlọ́run lèṣù nílẹ̀ Yorùbá, alágbára kíkanjú ni. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó kù, Ọbàtálá o, Ọbàtálá, ọba takuntakun o, Ọ̀rúnmìlà, gbogbo wọn pátápátá yẹn, gbogbo wọn pátápátá, Ọ̀rúnmìlà ni bàbá wọn kó tó kan àwọn Ọbàtálá wá sílẹ̀. Ẹ rí gbogbo wọn pátápátá, èṣù dàbí àmì ni. Èṣù ló olú ọdẹ wọn. Sàtánì ó yàtọ̀ sí èṣù. Sàtánì ni wọ́n sọ pé wọ́n lé níwájú ìtẹ́, torí ó máa ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, ó burú gan, but ó jẹ́ ìránṣẹ́ lásánlàsàn níwájú èṣù. Èṣù máa ń lò, èṣù máa ń ránṣẹ́. Tó bá ti bẹ èṣù lọ́wọ́ ẹ̀, tí èṣù bá ti gba contract, Sàtánì pẹ̀lẹ́ tó máa ń lò fún mi tó bá ti fẹ́ kọ́ sunkún. Àrékèrèkèdè nìyẹn gbójúlé ń tiẹ̀. Ọmọ ìyá méjì ló máa jẹ́ kó fèsì ara wọn. Iṣẹ́ Sàtánì nìyẹn. Bọ̀ gbogbo nǹkan tẹ́ bá ti rí ẹ̀ níṣẹ́ èṣù lélẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn òyìnbó ló paint èṣù black fún wa. Òjíṣẹ́ Ọlọ́run lè ṣù. Èṣù ń ṣe rere. Téṣù ò bá kí ń ṣe rere ní ẹ̀ ní rí èṣù nílé àwọn olóòṣà yẹn mọ́. Àìmọye ilé tó tutù, tó tùbà, tó tùṣẹ́, tó jẹ́ pé èṣù lọ bọ. Àwọn èṣù kan wà, wọ́n ti lé ní 100 years, ẹ ti gbàgbé wọn, ẹ ò ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe fún wọn mọ́, tí ò dẹ̀ kí ń ṣe pé ẹ̀jẹ̀ èèyàn ló ń gbà, tó jẹ́ pé ẹran lásán, àgbò ń gbà mí ìwúkọ. Ìmí wà tó bá fẹ́ bínú jà, irú ìgbà tó fẹ́ jà yìí, á ní kẹ́ fún òun ní baba ńlá àwọn ẹranko yẹn tó jẹ́ ìnàkí. Á dẹ̀ gba ìnàkí yẹn, á fi ṣẹbọ, á dẹ̀ padà lọ jà. Débi pé tó bá ti fi baba ńlá wọn ṣètùtù, gbogbo àwọn ọmọ wọn ò lè kógun wọ̀lú yẹn mọ́ láyé. Gbogbo ìlú méjèèjì tí ilẹ̀ Yorùbá wà lẹ́dẹ̀ tí máa ṣe. Ẹ jẹ́ ká ṣe yẹn lédìdí, ká tó sáré kúrò lórí ẹ̀, torí iṣẹ́ ń lọ lọ́wọ́. Ọ̀ọ́dẹ gbọ́dọ̀ mọ̀ jí wa. Àwọn yẹn lebi ń pa, tẹ́ ò fún wọn ní nǹkan tó yẹ kẹ́ fún wọn. Àwọn tó dẹ̀ ní kẹ́ starve wọn to death yìí, tínú fi bí wọn, tí wọ́n fi ń dà lóru, tí nǹkan tó yẹ kó wọ̀lú fi ń wọ̀lú yìí, àwọn tí wá jí wọn gbé, wọ́n ti wá lọ ṣerú ẹ̀, wọ́n ti wá mú nǹkan bẹ̀, wọ́n ti lọ ń bọ wọn. Àwọn ni wọ́n ń lò against yín. Ìyẹn lèmi ń sọ, ẹ gbọ́ tèmi. Mo máa ń pariwo fún yín ní gbogbo ìgbà. Ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ká ní bàbá wòlíì kan ló train mi sìn, á pè mí rúrù tí mo sọ yìí pé kí ni túmọ̀ Èṣù àti Ṣàngó nú ọ̀rọ̀ yẹn sìn? Bolo tí ní ẹnu Bíbélì, Ṣàngó dẹ̀rí iná lójú iná lẹ́nu, Holy Michael dẹ̀rí iná lójú iná lẹ́nu, idà ẹ̀gan idà àrá ni. Bọ̀ síbẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Aṣọ ẹ̀, agbádá ẹ̀, iná ni. Ọlọ́run bless wa nílẹ̀ Yorùbá yìí gan. Wọ́n mú wa, wọ́n yí wa kó ń bẹ̀ láwọn nǹkan tó lè gbà wá, wọ́n sọ wá di bisikíìtì.
Ẹ máa sọ òyìnbó wèrè, ẹ máa gapá, ẹ máa fi bàtà tẹlẹ̀ kéékèèké bí ẹni tí ò kí ń tọ̀, bí ẹni tí ò kí ń yàgbẹ́. Wọ́n wá dé, wọn lọ́ fẹ́ kó yín lẹ́rù, ẹ wá máa ké. Gbogbo àwọn nǹkan tó yẹ kó jẹ́ guide, gbogbo àwọn nǹkan tó lọ́n fi ṣe àmì fún wa láti gba ìwáṣẹ̀, ẹ ti kó wọn dànù. Kó má bàa pẹ́ bẹ́ẹ̀ la ṣe ní kẹ́ tètè jẹ́ ká gbé ìgbésẹ̀ akin. A dẹ̀ dúpẹ́ yín tẹ́ lọ́run lò fún wa, iṣẹ́ ti ń lọ. Àwa dẹ̀ ń sọ fún yín pé spiritual akíkanjú ènìyàn, ọlọ́gbọ́n ènìyàn á kọ́kọ́ yanjú spiritual kó tó lọ bọ́ sí physical. Kò kàn ní máa ju flag kiri, máa jó, máa jó, máa jó.
Ẹni bá gbé Ẹni gbogbo àwọn tó pe àwọn olówó ọlọ́rọ̀ nílẹ̀ Yorùbá tá a wà yìí, ta ni oníṣù nínú wọn?
á kàn máa fake. Èwo lẹ tún sọ yìí? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ní gbogbo àwọn tó ń pera àwọn olówó tó ń ní àwọn olóṣèlú gan sef, ta ni oníṣù tó ń bọnú gbogbo wọn? Bẹ́ẹ̀ ni, ẹni tí a fẹ́ du governor lásán àbọ̀ fẹ́ du senator tí ò ní lọ bọ èṣù. Kọ́ sọ. Wọ́n mọ nǹkan tó tọ́. Àwọn ṣe máa fi ṣùbúra àtògún tán bá dépò yẹn tán.
Ni wọ́n ṣe máa ń lo Bible.
Mò ń bọ̀ wọ́n lọ́kùnrin yá lógún ọdún.
Àṣírí.
Wọ́n mọ nǹkan tó ń ṣe o, kẹ́nìkan má dorí wa rú o. Bẹ́ẹ̀ ni.
Sòtọ́ bá jẹ́ pé wọ́n ń lo ọmọ nǹkan tẹ́ṣù lè ṣe.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹni bá nírọ́ ni, ẹ jẹ́ ká mórúkọ nìkan ká mọ̀ lọ sí ìdí oṣù àṣẹ ń sọ ẹ̀ sìn. Ó ní ìwọ̀ta máa fún un tí ilẹ̀ ní bá ṣùgbọ́n ẹni yẹn.
Ṣé ẹ̀ ń rí nǹkan? Ṣé ẹ̀ ń rojú ayé? Ṣé ẹ̀ ń rojú ayé? Ah! Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ó dà pé a ti ń sọ̀rọ̀ jù.
Wọ́n tẹ̀ ti múnú bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ mi.
Ewé rọgbọ́n, ẹ ti ń jẹ́ ká sọ̀rọ̀ jù, ẹ ti ń jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ̀yin tẹ́ wàá ń lo òyìnbó tẹ́ ló ti sú yín, ẹ lẹ́ fẹ́ back out, ẹ lè back out mọ́ o. Tó bá délẹ̀, ó máa kàn yín o. Àwọn tó sá lọ sí Indian, ó ti kàn wọ́n báyìí o. Ẹ̀yin tẹ́ dẹ̀rù pé wà London, ẹ save. Àwọn London ló gbọ́n jù, they are very good politicians. Àwọn kankan ló wà behind the world politics and power, àwọn Britain. Tẹ́ bá rò pé ẹ lẹ́ back out, ẹ dákẹ́, ẹ rí i pé tẹ́ bá jẹ́ kí wọ́n ilé yín lọ́kọ́kọ́ fẹ́ bàjẹ́ kó tó wá ṣe yín bó ṣe tó rọ́ ti mọ̀ pé kò síbi tẹ́ ń lọ, so ẹ gbọ́dọ̀ gbà wọ́n láàyè. Ní kókó, ẹ jẹ́ kádùúrà máa lọ. Ẹ̀yin tẹ́ dẹ̀ mọ Ọlọ́run yìí, tẹ́ mọ Elédùmarè yìí, tẹ́ mọ orin bàtà jó sí, ẹ múra o, tó rà máa jáde láìpẹ́. A dẹ̀ máa nídìí yín from all Yorùbá land. Oníkálukú máa ṣe tiẹ̀ ní, oníkálukú máa ṣe tiẹ̀. Then ẹ jọ, ẹ yé pè mí, ẹ yé pè nọ́mbà mi, ẹ bá mi sọ̀rọ̀ ní voice note. Tẹ́ bá ti sọ̀rọ̀ ní voice note, màá reply yín, màá wá sọ bóyá ká pera wa àbí ká má pera wa. Èmi ò ẹ̀yin olóṣèlú, ẹ wojú mi dáadáa, mi ò bójú, èmi ò bá yín jà. Ìwọ tó bá ránṣẹ́ ikú sí mi àbí tó bá lọ rán ẹnìkan kó máa dà mí láàmú kiri, ìwọ ló ní o, ò ní escape ẹ, kò sáànú fún ẹ o. Èmi ń pe Ọlọ́run ń jẹ́ mi, mo dẹ̀ ń pe èṣù, ó ń gbà o. Nǹkan tí wọ́n sì máa lọ pa màálù 100 lé ìmọ́lẹ̀ candle kan ṣó ti tó èmi o. Èkuru lásán ọjọ́ kan ti tó èmi o. Á bá ẹ gbàgbé òṣì, torí mi ò ní dà ẹ, mi ò ní robi sí ẹ bọ̀. Tó bá rò sí mi, ó kù ẹ, ó kọ lọ́hùn. Èmi ò lágbájá, mi ì lágbára o, ṣùgbọ́n tó bá tẹ ìgbẹ́ mọ́lẹ̀, á tiro. Bí ò bá tiro, á tẹ́ débi tó ń lọ ni. Òwe ni o, kó má dé tàwọn àgbà. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá wa sọ fún bàbá Ìgbòho, ẹ bá wa sọ fún màmá Onítìrí. Àwọn ènìyàn sọ wípé àwọn ò lè ṣe láì rí yín o.
Àjọ fẹ́ rí àjọsọ àwọn méjèèjì.
Wọ́n ní kẹ́ ẹ dìjọ pera yín, particularly màmá Onítìrí. Ẹ jọ, òótọ́ ni wípé ẹni ẹ ti fa àwọn àṣírí kan màmá bàbá Akíntóyè páwọn tẹ́ dìjọ wà, tẹ́ dìjọ ń plan, wọ́n ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ sọ bọ̀, torí inú dídùn abiyamọ ẹ ti sọ fún wọn. Bàbá dẹ̀ ti ṣe mistake, torí inú dídùn abiyamọ wọ́n ti sọ fáwọn èèyàn, àwọn yẹn dẹ̀ ti padà gbọ́, wọ́n discipline yín díẹ̀, inú yín ò dẹ̀ dùn sí. Wọ́n lọ́ọ́ tiẹ̀ kọ́kọ́ sọ pé àwọn ò bá màmá ṣe kinní yẹn mọ́ ni. Later ni lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ni wọ́n gba ẹ̀dùn ọkàn màmá tó gbàrò pé ìdí nìyẹn tẹ́rù ṣe ń ba màmá, kì í ṣe kí màmá ń bá bàbá Akíntóyè jà. Ẹ people are ready to answer your voice, they are ready to dance to your tune, but they want to see what you have done so far. They want to see your love. Ẹnìkan pè mí kó ní látọ̀dọ̀ ẹnìkan pè mí lára, ó ní pé ẹ màmá Onítìrí ti ránṣẹ́ sí mi. Ẹni tó rán sí mi ò jíṣẹ́ o. Tó bá dẹ̀ lóhùn jíṣẹ́, kó tún mi pè lénìí, kó sọ fún mi pé màmá Onítìrí ló rán òun sí mi. Àlàáfíà fún gbogbo ènìyàn. Thank you for your time. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ta ló wà ń bẹ̀ tó fẹ́ wọlé? Àyàn Ayọ̀mídé Tọ́pẹ́, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Àti ẹ̀rọ Ògùn Adúláwọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣé Ayọ̀mídé Tọ́pẹ́ fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ máa wọlé. Abẹ́ àbọ̀ ṣọ́ fẹ́ sọ̀rọ̀ ni àbọ̀ fẹ́ flag? Àríkọ́ gbójú jáde o, wọ́n kàn send request ni. Ẹ jẹ́ kí n wá Ògùn Adúláwọ̀ náà. Ẹ jẹ́ kí n wá Ògùn Adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Ṣọ́wà ń bẹ̀ lẹ́nìí. Èmi ni ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Wọ́n ti fi ẹ̀sìn àjèjì, wọ́n ti fi pa wá lára. Ah, Mi ò rí Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀ lè bóyá wọn ò tí ì jí níbi tó wà.
Mo tó kí ẹ̀bọ̀n náà bá sinmi.
Ó tó kọ́ sí mi o, torí kíní yẹn ń dun bàbá yẹn náà, wọ́n ń jupá jùsẹ̀ lọ́tún lọ́sì. Mi ò rí wọn, mi ò rí wọn, mi ò rí wọn. Ẹ jẹ́ ká máa lọ ná. Bí ìròyìn bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Àwọn ò bẹ́ anybody já o, ṣùgbọ́n ṣá, ohun tá à ń sọ ni pé ìnira pọ̀. Wọn kì í múyàn tí wọ́n bá sọ pé ìnira pọ̀, wọn kì í pààyàn tí wọ́n bá sọ pé ìnira pọ̀.
Ẹ tún bá mi sọ Kí lẹ àpótí ẹ̀rí kí màmá Onítìrí kí wọ́n pe bàbá wa Sunday Ìgbòho, kí wọ́n jọ sọ àsọyé pọ̀, kí àwa mọ̀ sẹ́ tí ò bá sí yẹn ẹ̀ múnú wa dùn.
Ẹ àti sọ yẹn báyìí, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n máa fún wa lésì. Kó má dàbẹ́ ni pé à ń sá sọ. Mo mọ̀ pé bóyá ń ta yín lára lẹ ṣe ń sọ, káwọn èèyàn máa wò bóyá ẹ̀ ń sá lógun. Àwọn náà ti ń gbọ́ báyìí. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ, ẹ ti kọ́ tì mí báyìí. Ó dà pé Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀ ti fẹ́, wọ́n ti ń yọjú lábẹ́ wíńdò, ṣọ́ máa wọlé. Bóyá wọn lọ́rọ̀ tó rọ́ máa ń láìkọ́ bá yín sọ̀rọ̀ tẹ́ bá ti wà lórí ètò. Ahẹ́n, wọ́n ti wọlé.
Bàbá o.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Gbogbo ń kọ́ o.
Àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, àdúrà wa gbà.
Àmì o, àmì o, ṣe o. Wòlé àpótí ẹ̀rí, ẹ kú iṣẹ́ o.
Mò ń dá yín lóhùn, mò ń dá yín lóhùn, mò ń dá yín lóhùn, mò ń já yín o.
Àní jẹ́. Ọ̀rọ̀ kan tá a fẹ́ máa sọ náà ju pé ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe, torí ọ̀rọ̀ ti fẹ́ tán lé ọlọ́rọ̀ báyìí. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe. Gbogbo ohun tó ní kálukú ń ṣe lénìí ọ̀tọ̀ ní lọ́la. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe.
Bàbá mi, ṣe ti rí nípa ti tọ̀dọ̀ tèmi, nǹkan tèmi ń ṣe lẹ ti rí tí mò ń ṣe yìí. Ẹ má wá sọ́dọ̀ mi rárá. Ẹ sọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá, ẹ sọ̀rọ̀ fáwọn tó ń control. Èmi ò control.
Sẹ́yìn ń sọmọ Yorùbá ni.
Ẹ sà, ẹ sà, ẹ mọ iye èèyàn tí ẹ mọ iye èèyàn tèmi ti ẹ wò bàbá, mo máa bínú, mo máa bínú. Ẹ má darí ọ̀rọ̀ sí mi, mo máa bínú, mo máa bínú sí yín, mo máa bínú sí yín.
Ògúnlùtù.
Ṣé mọ iye ìlú tí mo ti dé ṣá? Ṣé mọ iye àwọn ọmọ ọdẹ tí mo ti kó jọ?
Ẹ wò bí, ẹ wò bí.
Mo ní mo resign ní church, mo fi iṣẹ́ mi sílẹ̀ torí ọ̀rọ̀ Yorùbá nation.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ sọ̀rọ̀ sáwọn tí ó yẹ kẹ́ sọ̀rọ̀ sí. Ẹ kì í pẹ́ ọ̀rọ̀, ẹ kì í pẹ́ ọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ sáwọn tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí. Ẹ dárúkọ tó bá yẹ kẹ́ dárúkọ.
Bàbá àpótí, ṣe rí ẹni tí ò bá mọ̀, àwa mọ̀ pé ń ṣiṣẹ́, ṣe ń gbọ́ mi bọ̀? Ṣé ẹ̀ ń ṣọmọ Yorùbá, ṣọmọ ṣé
Àwọn èèyàn lè máa blame mi lórí nǹkan tí mo ń ṣe yìí o.
Yorùbá ní gbogbo wa.
Bàbá, ẹ dárúkọ àwọn tẹ bá mí nǹkan tẹ bá.
Gbogbo wa máa kó pọ̀, oníkálukú wa máa wá mú tiẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó dà, wọ́n ti gbọ́.
Oníkálukú ẹ bẹ́ẹ̀ fẹ́ gbọ́, bẹ́ẹ̀ fẹ́ gbọ́, ohun tá a máa sọ máa sọ. Yorùbá ní Ẹni tó ń ṣiṣẹ́ ó mọ rẹ̀.
Ẹ sọ ohun tẹ fẹ́ sọ. Kò sí mọ́, kò sí mọ́. Èèyàn ń kú, wọ́n wọlé gbé èèyàn, wọ́n wọlé gbé èèyàn. Ẹ mọ iye bó ṣe ń track mi lórí fóònù ṣá, wọ́n ń track gbogbo call tí mò ń ṣe ń sìn, gbogbo ẹ̀ ni wọ́n ń track.
Bàbá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mo ní mo lọ sí hòtẹ́ẹ̀lì, àwọn tó lé ní 50 wọ́n wá ká mi mọ́ bẹ́ẹ̀, tó bá ti mú mi lọ́kọ́.
Máa gbọ́, àní ẹ máa gbọ́.
Ẹni kí n jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
Mi ò ní kó má sọ̀rọ̀ náà. Àní kó sọ message wọn, ẹ fèmí lẹ̀ pé kí n lọ ní tí wọ́n tí mò ń ṣe. Ẹ bá wọn èèyàn sọ̀rọ̀.
Èmi ni kẹ́ fèsì, èmi ni ẹ fèsì, ẹ má fèsì èmi
Ẹ gbà, mi ò ní ìdí kí n fèsì, mi ò ní ìdí kí n fèsì torí mi ò kí fẹ́ ṣe.
Ṣẹ́rí, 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 ewé dọ́gbọ́n, ewé dọ́gbọ́n, ewé dọ́gbọ́n.
Ṣé mi ni mo promise pé December ló máa gbà ni? Ṣé mi ni mo promise December?
Bàbá àpótí ẹ̀rí, ṣẹ́rí, gbogbo alára ń kan o, gbogbo alára ń kan.
Wọ́n tún Lọ sọ fún, wọ́n tún lọ sọ fún Ìgbòho pé
Gbogbo ẹ̀ ni mo gbọ́.
Mò ń gbàbọ̀dè fún Ìgbòho.
Ẹ máa gbọ́.
Wọ́n ní mò ń bú bàbá Èkìtì. Ibo ni mo ti ṣe program fún bàbá Èkìtì?
Bàbá àpótí ẹ̀rí, bàbá àpótí ẹ̀rí.
Ibo ni mo ti sọ̀rọ̀?
Bàbá àpótí ẹ̀rí, ṣẹ́rí Ṣẹ́rí, nínú ẹ̀sìn Islam, Ọlọ́run gan sọ wípé àwọn èèyàn onígbàgbé ni wá.
Ṣé mo ṣe fídíò ọ̀jẹ̀ bàbá Ìgbòho?
Lórí prógámù ẹ̀yin, ká má sọ abẹ́lẹ̀ tí màá ti má jọ ń sọ. Ṣé mi kì í sọ fún yín pé wọ́n máa àtáàkì gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, tọ́mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ni? Ṣé mi sọ fún yín?
Bóyá ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ló yẹ kó ló ń fún ọ ní liver tó fi ń attack mi, bóyá ilẹ̀ ń fún ọ ní power tó fi ń attack mi.
Bàbá, rárá, bẹ́ẹ̀ kọ́. Ṣẹ́rí, gbogbo wa la ní information, gbogbo wa la ní ọ̀nà tá a fi ń gbàgbà information.
Bóyá ọ̀rọ̀ tẹ́ ń sọ ló ń di àṣẹ. Kí ni mo ṣe tí mo fi deserve yẹn?
Ṣé ń gbọ́ mi? Bàbá, ah, ah. Ok, kí ni Ìgbòho ṣe tó fi deserve ibi tó wà?
Ìgbòho lọ sí Ìgàngán, ó lọ lé àwọn ọ̀tá ọmọ Yorùbá, ó dẹ̀ tàn mọ́lẹ̀ fún gbogbo èèyàn.
Ṣé ẹ̀ṣẹ̀ nìyẹn? Tabaníkà sọ ṣẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ kọ́, but àwọn kan wà tí wọ́n ń bí fún wọn torí pé ìmọ́lẹ̀ wọn ló ń rí lókè.
Ihun tẹ́yìn ṣe yẹn kò ń ṣẹ̀ṣẹ̀, but àwọn kan wà tẹ́ ń bínú.
Ó dá wọn ti gbọ́.
No, rárá.
Mi ò bá yín sọ̀rọ̀ mọ́, ẹ fi mí lẹ̀, mi ò sọ̀rọ̀ mọ́, mi ò sọ̀rọ̀ mọ́.
Bàbá àpótí ẹ̀rí, bàbá àpótí ẹ̀rí, bàbá àpótí ẹ̀rí, rárá.
Mi ò sọ̀rọ̀ mọ́, mi ò sọ̀rọ̀ mọ́.
Ṣẹ́rí, ihun tẹ́ ń ṣe yẹn, ihun tẹ́ ń ṣe yẹn, ẹ lè má ṣe ohun tí gbò.
Mi ò sọ̀rọ̀ mọ́. Mi ò sọ̀rọ̀ mọ́. Ẹ bá
Bàbá àpótí ẹ̀rí, ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ máa ń ṣòro, ó máa ń korò ní. Ihun tẹ́ ń ṣe yẹn, ẹ̀yin ń rí bíbá pé ẹ̀ ṣe nǹkan, But ẹ mọye millions of thousands of èèyàn tẹ́ ń la ọkọ̀ wọn. Ẹ̀yin náà fẹ́ gbẹ̀yàn lẹ̀ ní. So ẹ̀ṣẹ̀ kan lọ́dọ̀ tí yín, but ẹ ti ń túyàn lẹ̀ lọ́dọ̀ táwọn kan. So kí lẹ expect wọn máa attack yín?
Ẹ máa ń bàbá yìí máa ń kú pawọ́pawọ́ sí mi lọ́wọ́, jẹ́ kí n mọ ọkọ tí mo lè ṣe.
Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ No, rárá. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ká má ká má sọ pé torí pé ẹ jẹ́ wòlíì àbí kíní babaláwo, wòlíì, àáfàá tó bá gbójú tọ́lọ̀ bá wà lọ́dọ̀ ẹ̀ tó bá ń túyàn lẹ̀, ṣẹlẹ̀ bá ayé máa filẹ̀ ní pé ohun tó ń ṣe akí ẹ o.
Onítìjú mi dẹ̀ ní mi ò lè bá yín jà. Wọ́n máa gbètùtù lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbètùtù lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bàbá tí ò bá ṣọ́ra, wọ́n máa àtàkẹ́ lójú méjèèjì ni tó bá níyàwó lọ́mọ. So ohun tẹ̀ ń ṣe.
Irọ́ mi, oh God, bàbá àní ẹ máa ń sọ mọ́tì mọ́, mo ti gbọ́ yín sẹ́.
Ohun tí mò ń sọ, ohun tí mò ń sọ, ohun tí mò ń sọ.
Message tẹ máa ń sọ yẹn lèmi fẹ́ kẹ́ sọ. Ẹ sọ message, ẹ sọ message.
Indirectly ni mo fi ń sọ̀rọ̀. Ṣẹ́rí ẹ sì tún máa gbà attack mi bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
Ṣe túbọ̀ wọ́n tún ti ní mo tún máa gbà attack mi báyìí.
Ah, ó dáa, mo ti gbọ́. Ẹ nígbà bí ẹ má tẹ́ ẹ bá ti fẹ́ gbà mọ́, ẹ má ṣe Yorùbá Nation mọ́.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Ẹ̀hẹ́. So Ọlọ́run á ṣàánú wa. Ṣe rí ìdẹ́mi kò fẹ́ sọ ni pé gbogbo ṣeré-ṣeré kó máa ṣe lọ, gbogbo ṣèkàṣèkà kó máa ṣe lọ, ẹ̀san wà.
Bẹ́ẹ̀ni.
O kò dé ayé ló dẹ̀ ti máa gbà á. Ṣe rí láyé bàbá Awólọ́wọ̀, pẹ̀lú gbogbo bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe tó, ṣé àrà àwọn tó takò wọn ni àwọn dàlẹ́nì bàbá Awólọ́wọ̀, orúkọ wọn ṣé ó parẹ́? So ṣe rí àdúrà tó yẹ ká máa gbà ni pé gbogbo tá a bá ń ṣe, gbogbo bọ́tà bá ṣe ń gbìyànjú tó kọ́ kípa máa ràn wá. So at the end of the day, nígbà tó bá wa padà yá, ẹ ní gbọ́rú wọn mọ́. Bó ṣe máa rí nìyẹn. So pé à ní wọn rí attack yẹn, ìyẹn òun ṣọ kò sọ̀rọ̀ ń bẹ̀, wọ́n máa attack wa, but gbogbo táwọn oníkàkùn bá ń ṣe kó tẹra mọ́. Ọlọ́run mọ kọ̀kọ̀ wa, mọ gbangba wa. Ìhun téèyàn bá ń ṣe máa ń sọ fọ́lọ́run bí n bá ṣe jẹ́ ń dá kọ̀kọ̀ kí n dá gbangba, mi ìfẹ́ dá ń ta kí n wá burú kọ̀rọ̀. So àti kọ̀rọ̀ àti gbangba, Ọlọ́run mọ̀, but gbogbo tó níkàkùn bá ń ṣe kó máa ṣe dáadáa. Èmi mọ̀ pé ibi tá à ń lọ àá débẹ̀, but ó kọ̀ lè àgbàdà kó pẹ́ màá débẹ̀. So tá a bá wá sọ pé torí pé ẹnìkan fèsì wa, ó gbé èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò, ara ń pọn mi, inú dẹ̀ ń bí mi, inú mi ò dẹ̀ dùn.
Ṣé mi ló wáyé kẹ́ wá máa fi ìkanra yín mọ́ bàbá ìmọ́lẹ̀?
Rárá, ọ̀rọ̀ kọ́ra kọ́ lélẹ̀.
Fi ìkanra mọ́ báyìí náà.
Ṣẹ́rí bàbá, ṣẹ tẹ bá wò mí, ẹ rí pé lórí gúùpù gẹ́gẹ́ jẹ́ pé mi ò yí kíní gbogbo mo máa ń sọ fún yín lórí message pé lórí kíní pé gbogbo ala níṣẹ́ láti ṣe, gbogbo ala níbi tá ti wà náà. Ọ̀pọ̀lọpọ̀ tá bá kó 100 tá à ń ṣe Yorùbá Nation lẹ̀, ẹlòmíì orí media group media òun ni ó kàn fi pass time ni, kò ní ohun tó ń ṣe níbi tó ti wá. Àdẹ̀bú wọn gbogbo wa ẹgbẹ́ tó wà ní ṣọ́ọ̀bù yìí, ẹlòmíì ò mọ tó gbé débẹ̀, ó kàn pé torí pé èèyàn débẹ̀.
Ẹ wá ń fa àwọn èèyàn cash cruise, ẹ ń fa àwọn èèyàn cash cruise, ẹ a máa ṣe báyìí, a máa ṣe báyìí, a máa ṣe báyìí.
Rárá, ẹ lè ẹ lè blame irú ẹni bẹ́ẹ̀ náà.
Ọ̀ọ́dẹ̀ ṣe.
Rárá, ẹ rárá, ṣe lójú tiẹ̀ bíbà tó ń wo Yorùbá fíìmù ni, ẹ lè blame irú ẹni bẹ́ẹ̀. Ṣe understand? Lójú tiẹ̀ ó wo Yorùbá fíìmù ni. Mo máa ń sọ pé ṣe rí alágẹmọ ti bímọ ẹ̀ tán, àìmọ́jó ó kù sọ́wọ́ ẹ̀. Ìgbòho ṣá ti ṣe wọn bá tó lè ṣe, kò dédé kò kó bẹ́ẹ̀ pé ó jíjọ́ kan àbó plan tẹ́lẹ̀ pé a máa ṣe Yorùbá Nation ní 2022 àbí 2020 náà. Ṣe bọ́lọ́run ló sọ pásìkò tó?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So gbogbo wa tá a bá bára wa nínú pé à ń ṣiṣẹ́, Ọlọ́run ló gbé wa dìde. Àìmọye millions èèyàn tí ò tó lówó, tó ní gbogbo ẹ̀, tó ní influence, tí ò dìde lórí Yorùbá Nation. Ṣé tí Yorùbá Nation bá dé, ṣé àwọn sọ pé kò ṣọmọ Yorùbá mọ́ ni? Ẹ jẹ́ kó ní kálukú máa ṣe ìwọ̀nba tó lè ṣe. Èmi mọ̀ pé bó bá tó bá yẹ pé lórí Yorùbá Nation yìí ni gbogbo àá padà pàdé ara wa ní junction kan ní tèmi kọ́ mọ̀ nìyẹn.
Ok sir. Ó dà Bàbá, advice wo lẹ ní nípa jíjáde táwọn èèyàn kan sọ pé àwọn fẹ́ jáde ní before December 31, àti pé kó jẹ́ ká ní sùúrù pé ká fi parí àwọn iṣẹ́ tí à ń ṣe spiritually títí di first week of January?
Ọlọ́run á ṣàánú wa.
Advice wo lẹ ní fáwọn ọmọ Yorùbá?
Ṣe rí ọ̀rọ̀ mi méjì ni. Èmi gan wà lára àwọn tí mo fẹ́ káwọn èèyàn jáde tàbá fẹ́ sòótọ́. Àmọ́ èyí ìgbìyànjú kejì náà a ní a máa ṣe bọ́. Èmi bìlì pé gbogbo a ti gbàgbé ibi ta ti ń bọ̀. Gbogbo kìíní ló ní bèrè sí. Ẹ ṣe jẹ́ àtọ̀ àwọn àgbàlagbà lọ́ka, tàwọn tó nímọ̀ lọ́ka béèrè ǹjẹ́ ta bá jáde ṣó ṣeé ṣe.
Ẹ a ti tọ̀ wọ́n lọ́wọ́, a ti béèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Wọ́n dẹ̀ ní pé ká parí àwọn ìgbésẹ̀ tí àwọn àgbàlagbà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n máa parí ẹ̀ ní December 31st prayer, pé lẹ́yìn ẹ̀ pé káwọn èèyàn sọ nǹkan tí ó ń dùn wọ́n lọ́kàn, pé kì í ṣe pé wọ́n lọ máa kọlù àwọn èèyàn o, pé tẹ́ni body ò bá ti kọlù wọn, kó má kọlù àwọn èèyàn, kọ́kàn jẹ́ kí gbogbo àgbáyé rí. Náà ṣé tó bá jẹ́ kí gbogbo àgbáyé rí pé yes, àwọn ti ṣe tán o gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé àwọn tó ní document lọ́wọ́ àtàwọn tó fẹ́ support wọn, ṣọ́ máa wá sọ̀kalẹ̀, ṣọ́ máa jáde wá bá wọn bẹ̀ ni, àbí kí ló máa ṣẹlẹ̀ gangan?
Bàbá, kò sí bí wọn ṣe ní padà jáde wá, nítorí pé à ń ṣe rally yìí kélekèle, òun ló sì ń bíbo kínní gbogbo òlu tí wọ́n ti ń yé kínní ẹ. Everybody máa jáde all over the state ni. Tẹ bá jáde all over the Tẹ bá jáde all over the state, bàbá, ṣé ní gbogbo láì tá à ń ṣe yẹn, mi sọ pé ìjọba ò rí wa o, opinion tèmi ni o, tó yà máa ráwọn tó máa takò o.
Tó bá ti di pé àwọn kan jáde bẹ́ẹ̀ yẹn.
But bàbá, tá a bá jáde all over the state, ṣé ń gbọ́ mi, tí a lọ mú, kò ṣe pé ká lọ máa bá ibì kan jẹ́, ṣe bó ní ó ní ọ̀nà tó link state kan sí state kan, àbí kò ní ni? Ṣe bí federal road wà?
Bẹ́ẹ̀ ni, gbogbo state ló ní ọ̀nà tó wọ̀ bẹ̀.
Ẹhẹ́n, EndSARS ń sìn Lagos Ìbàdàn Expressway, ìgbà tí wọ́n rí kiri ṣé àwọn ayé òlótìsí wọn ni. Ṣe ní gbogbo bá ṣe ń pe media, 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 ẹ wá, wọn ní dá yín lóhùn. Ó dìgbà tẹ́ bá ṣe nǹkan gbòógì, media máa force láti wá. A ní láti jáde gbogbo state káàkiri. Tá bá ti wá jáde gbogbo state, kò ní pé kakọ̀ jáde kakọ̀ lọ ká dẹ̀ wọlé padà bí bàtà à ń ṣiṣẹ́ lọ́fíìsì pé a resume sọ́fíìsì àti wọlé padà. Rárá, a gbọ́dọ̀ dúró ń bẹ̀ ni. Ṣe rí, ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín bàbá, millions ọmọ ìlú tẹ́bí ń pa àti ìkárí wọn àlọ́ǹgì. Tẹ́ bá wo gbogbo rally tá máa ń ṣe, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, tá bá wo gbogbo rally, ẹ máa rí pé tó bá dé wájú dé àwọn èèyàn àbí ṣọ́ọ̀bù àwọn èèyàn, ah, Yorùbá Nation, wọ́n bá yín, ah, Yorùbá Nation la fẹ́. Wọn ò ní gbé ẹsẹ̀ kọjá orí pákó ṣọ́ọ̀bù wọn yẹn. Afọlọ́nsìn yóò àìkéní kan ṣe kò kàn wọ́n ni bọ̀ níjọ́ tá bá ti
Àwọn yẹn ni àwọn tí ò ṣe grassroots. Èmi máa ń lọ sínú igbó yẹn, máa lọ bá àwọn people yẹn, máa tún sùn tí.
Bàbá, Bàbá, kò tí ìwà tí ìlétí náà. Ẹ gbọ́, tá a bá jáde gbogbo state, dandan kọ́ ni ká ṣe rice, ṣe turkey rárá. Bó bá jẹ́ àkàrà, ẹlòmíì tó bá rí puff-puff, á bá yín wà ní ọ̀sẹ̀ kan tó bá ń rí jẹ lójoojúmọ́. Ṣe understand? So tó bá jáde gbogbo orí níbẹ̀, àwọn tẹ́bí ń pa máa jáde. Àwọn tẹ́bí ń pa, àwọn náà pọ̀ ju àwa tá à ń ṣe ìbánisọ̀ lọ. Wọ́n mọ̀ pé tẹ̀ ń ṣe, wọ́n mọ ẹlòmíì ti gbọ́, yóò mọ̀ kó dáa. But okay, tó bá tẹ̀lé yín lọ, tẹ̀lé yín bọ̀, ẹlòmíì ẹ mọ ìrìn tá máa ń ẹ mọ ìrìn táwọn èèyàn rìn ní tẹ́lẹ̀, àwọn fẹsẹ̀ yìí láti bí ábí láti ẹlò tẹ́ ẹ̀ bá aṣọ ẹ lè fẹsẹ̀ láti Abẹ́òkúta dé Ìbàdàn, àìdè dé Ìbàdàn àbí dẹ́kù. So kí ni kó jẹ? But tó bá rí nǹkan fi panu, pure water àti puff-puff, bàbá, á wà bẹ́ẹ̀ mọ́júmọ́. Ẹ lọ wẹ́nsà sí Lẹ́kì náà, wọ́n ń jẹun fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ń bẹ̀. Ẹ lọ ìta gbangba làwọn ọmọ èèyàn ti ń wẹ̀. Ṣé ọmọ olówó kan ló lè wẹ̀ ta?
Mistake táwọn yẹn kàn ṣe ni pé wọn ò ní security, wọn ò dẹ̀ jẹ ẹ̀fọ́ sí ara kan tó lọ. Àwọn guys yẹn ti succeed already.
Ibi tá fẹ́ ihun tèmi fẹ́ lò ń bẹ̀ ni pé kò ń ṣe pé bí wọ́n ń jẹ turkey ní EndSARS àbí wọ́n ń jẹ jollof àbí fried rice, àwọn tó ń jẹ ọ̀pọ̀ àwọn oúnjẹ kéékèèké bíi puff-puff, bíi buns, bíi àkàrà, búrẹ́dì, òun làwọn èèyàn rí jẹ ń bẹ̀. Kò dé pé bí wọ́n máa jẹ làárọ̀, tọ̀sán, talẹ́ ń bẹ̀ náà, wọ́n lè jẹ láwọn jẹ láwọn lè tún jẹ lálẹ́. So òun ló mérò tó fi máa ń pọ̀ ń ta ọ̀rọ̀ kábọ̀.
Bó jẹ́ ẹ̀kan ṣo lójúmọ́ lọ jẹun, ó ti wà ókè.
Ẹ̀ náà Tó dẹ̀ constant.
Díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Tó dẹ̀ ẹ mọ̀ pé ohun tó bà wá jẹ́ bàbá ẹni sùúrù, ohun tó bà wá jẹ́ Nàìjíríà ṣe mọ́, tó bá jẹ́ bákàrà àti bẹ́ẹ̀ lórí jẹ láàárọ̀, tó dẹ̀ ń ro, ẹ mọ̀ pé orin tó dẹ̀ ń jó, tó ń ráwọn èèyàn bá jó, tó yẹ kíní, ó ti tán, èrò máa pọ̀ ń tàbí bá ní bàbá.
Ok, ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
So but irú mi tẹ́ sọ ni pé tó bá jẹ́ pé bí àwọn àgbàlagbà bá sọ pé ká ní sùúrù, kò sóhun tá a lè ṣe lẹ́yìn Ọlọ́run.
Ẹ wọ́n ní ká fi December gbàdúrà pé January.
But àmọ́ àmọ́ Báwo la ṣe fẹ́ convince àwọn èèyàn tí ọkàn wọn ti ṣe rí problem yìí? Kò ṣe pé lọ́dọ̀ àwọn èèyàn ló ti wá, ọ̀dọ̀ àwọn olórí ló ti wá, bọ́ tí wọ́n ti wá nìyẹn. Báwo la ṣe fẹ́ convince àwọn tí ara ń kan tọ́nà àwọn fẹ́ jáde?
Ẹ a ti wà lórí ẹ̀. Wọ́n ti fẹ́ bú mi paná àwọn group kankan o, but mi ò matter. Àwọn tó yìn mí, àwọn tó gbádùn jù wọ́n lọ, wọ́n yìn mí, so kékeré nìyẹn. Máa padà gbé yín wọlé láìpẹ́.
Ṣẹ́rí bàbá, Àwọn olórí wa, ẹ jẹ́ káwọn olórí ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ káwọn olórí àwọn olórí wa lórí
Ẹ ṣé. Ẹ jẹ́ ká lọ máa tẹ̀síwájú ilẹ̀ ní títí mọ́ báyìí.
Adúláwọ̀.
àwọn Bàbá.
Gbogbo adúláwọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ok.
Àwọn point kan wà tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀.
Ok.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá wa Dr. Sunday Igboho pẹ̀lú màmá wa Onítìrí, bí àjọṣe wọn ṣe ń rí lọ yìí kò tẹ́ àwa lọ́rùn, àwa lè parọ́ fún yín. Àwọn Yorùbá ní sàn láàrin òun ajé ní máa mú ní pẹ́kọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá dẹ̀ tó máa ń sọ nínú Yorùbá, Yorùbá tó bá mọ Yorùbá débi Yorùbá ni o. Wọ́n ní ẹ má fèké rílé, ẹ má fi ọ̀dàlẹ̀ mòrò. Wọ́n tún ní a tún lè fèké rílé, a tún lè fi ọ̀dàlẹ̀ mòrò. Orí tílẹ̀ bá dá, orí wọn làwa ó lò, àwọn làwa fi ṣe tutù ìyẹn àwọn ọ̀dàlẹ̀. Ẹ pé màmá wa Onítìrí, bá wọn sọ̀rọ̀ àti bàbá wa Sunday Igboho, ẹ jọ̀ọ́, a fẹ́ kí àjọsọ tó dẹ̀ máa yé wọn dáadáa kó jọ wà láàrin àwọn méjèèjì. Bàbá, inú igbó kan ni mo ti dé sí ibi tí mo wà yìí ní àárọ̀ yìí o.
Tẹ́ ń ṣọ́ àwọn olè kọ́ máa wọlé kọ́ máa já olè.
Ṣé ń gbọ́? Ẹ wo bí òtútù ṣe mú.
Ẹ ṣáà rí mo ṣe, ẹ ṣáà rí gbogbo nǹkan, ẹ rí gbogbo nǹkan tá a di báàgì wa, ẹ rí ibi mi ì tí brush. Bẹ́ẹ̀ ni, tẹ́ Yorùbá mọ̀, alálẹ̀ Oòduà mọ̀ o. Wà láìtàláì, tẹ́ ẹ bá mọ̀, alálẹ̀ Oòduà mọ̀. Ẹ jẹ́ kó mọ ibi tá à ń lọ o, torí tá a bá padà bọ́ ta, tó bá di mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́, nǹkan máa bàjẹ́ o.
Nǹkan tí ẹ̀ ní bàjẹ́ fún wa ló fi jẹ́ pé a gbúdọ̀ mọ̀ ahẹ́n. So we need representatives. So àwọn lawyers, àwọn tó máa lè sọ pé nǹkan táwọn people ń fẹ́ lélẹ̀, wọn kì í ṣolè, ẹ má rope wọn, ẹ má arrest wọn, nǹkan tó fẹ́ lélẹ̀.
Ṣé tí gbogbo bá ní ká máa sọ ohun tó ń dùn wá lọ́kàn, tí gbogbo bá ní ká máa sọ ohun tó ń dùn wá lọ́kàn, àní lọ síwájú.
Ṣé nǹkan tẹ̀ ń sọ sí ni pé káwọn èèyàn tó bá ti parí àdúrà tó ń ṣe, káwọn èèyàn ṣàbọ̀ síta?
Ohun tó ń dùn èmi lọ́kàn sí ni pé àwọn èèyàn kan wà tí mo mọ̀ tẹ́ pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ Torí ọ̀rọ̀ Yorùbá nation.
Ta ló ń bá wọn tọ́? Ok, ẹ jẹ́ tí wàá sọ̀rọ̀ kan fún yín. Mo máa ń rẹ́rìn táwọn kan bá sọ pé àwọn olóṣèlú kò ní dáa fún wọn, kíníkan kíníkan. Ẹgbẹ́ máa ń sọ, ẹ̀yin máa ń pa mí. Mo láwọn kan tó jẹ́ pé olóṣèlú náà ń ṣe owó òṣèlú náà fi ń bọ́ ọmọ, náà fi ń bọ́ ya, náà fi ń bọ́ kí bọ́. Wọ́n dẹ̀ fẹ́ràn Yorùbá nation. Tí n bá bá wọn sọ ẹ̀ ní kí ni wọ́n máa ń sọ fún mi? Wọ́n á ní, "Ok, ṣé ká máa ṣe Yorùbá nation fúrí àbí ṣé wàá máa sanwó oṣù fún wa?" Táwọn àwọn ọmọ ń lọ school, wọ́n á sanwó school. Mo ní láti ẹ kí la ní kí n tàbá fẹ́ kó dàrú, kí la máa ń ṣe? Ó ní bá ṣe ń ṣe. Mo ní ẹ máa ṣe Yorùbá ẹ, kí ló kọ ẹ̀yin kẹ máa rówó yín bẹ̀. Àmọ́ nígbà tó jẹ́ pé ẹ̀ sí nínú pé ẹ̀ sínú àwọn tó lè attack Yorùbá nation, ẹ̀ dẹ̀ wà nínú àwọn tó jẹ́ pé tó bá sọ pé gbogbo ẹ̀ díjú lé ní ọ̀dọ̀ Yorùbá nation lẹ̀ ń bọ̀. So tí mo dẹ̀ mọ̀ dáadáa pẹ̀lú ìbúra tó dẹ̀ wà ń bẹ̀, mo ní láti sọ pé ẹ máa ṣe ìwọ̀nba téèyàn bá lágbẹ̀ẹ́ yẹn máa ṣe. So wọ́n máa ń àwọn èèyàn, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ àwọn èèyàn ẹlòmíì. Òkè ẹ̀rí náà wúlù tọ̀dọ̀ ti yín sìn, tọ̀dọ̀ ti yín lẹ̀ ń sọ. Àwọn kan wà jẹ́ pé wọn ò lè sun lé, wọn ò lè sun ta, wọ́n sùn kiri ìlú ìlú ni. Lórí kíni? Lórí Yorùbá nation yìí náà ni, láti ṣe pé bí wọn ò pààyàn, wọn ò jalè. So ṣẹlẹ̀ àwọn olórí wa.
Táwọn èèyàn bá bọ́ síta ń sìn, ṣé kò ní padà di pé màmá Onítìrí á padà láwọn ò mọ̀ wọ́n rí, àbí bàbá Ìgbòho wá láwọn ò mọ̀ ń pa ẹ̀?
Bàbá, option méjì ni. Tó bá náwọn ọmọ ń pa ẹ̀, àwọn tó jáde síta sọfẹ́ máa lọ jólé ni, sọfẹ́ máa lọ pa àwọn èèyàn ni, sọfẹ́ máa lọ attack ìjọba ni? Ṣùgbọ́n bọ́tà fẹ́ á dàbí pé tàbá ní tó bá gbé bẹ́ẹ̀ fẹ́ ṣe, á dàbí ṣe normal rally, normal protest náà ni, you understand? But ó kọ̀ máa yàtọ̀ sí protest EndSARS ni. Àwọn tó fẹ́ jáde eléyìí ti mọ̀ pé àwọn ti múra lè pẹ́ ń tì ká happen. Ó yàtọ̀ sáwọn ọmọ tó yẹ pé brush lásán náà mú dání ní EndSARS.
Ok, ó dáa, ó dáa. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Tó bá ṣe jẹ́ ọ́ní díẹ̀ tó fún àwọn ọmọ bọ́lọ́gbọ́n sọ, ọmọràn làwọn ọmọ Yorùbá náà, ó ti yé wọn.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé gan o, thank you for your time, sir. Àtúmọ̀ padà.
Ẹ kú iṣẹ́ o.
So ẹ má bínú, ẹ ṣé.
Yes, sir.